Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú dédé àsìkò yìí o, àsìkò bójú ọjọ́ ti rí ẹ̀ẹ́dẹ̀ ọdún bí. A kú ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun, a kú gbádùn òpin ọ̀sẹ̀ tó lọ, a tún ti bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun báyìí. Lágbára Ọlọ́run Ọba Elédùmarè, ọ̀sẹ̀ tuntun tá a mú yìí yóò sọ̀ wá sí dùnnú, yóò sọ̀ wá sówó sọ́mọ sálàáfíà ara. Wọn ò ní wá wa tí o, wọn ò dẹ̀ ní jí wa gbé lágbára Ọlọ́run. Àwọn tí wọ́n jí gbé náà, Ọlọ́run Ọba bá wa release wọn láyọ̀. Ẹ jẹ́ máa fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ rí wa tẹ́ mọ́ wa lójú lórí ọ̀rọ̀ ọmọ tí wọ́n jí gbé. Wọn ìfọmọ náà lẹ̀ o, a sì wà lórí ẹ̀. Kódà tẹkúntẹkún nìyẹn fi bá mi sọ̀rọ̀ lánàá àti bàbá ẹ̀. Ó ti sú wọn, ó ti sú àwa náà. A ti pèjọba títí, wọn bá wa dá sí i. Àmọ́ kí la tún lè ṣe o? Ẹ̀yin èèyàn dáwódáwó títí, owó tán kẹlẹ̀. Bẹ̀tán wá fún mi ládvice kan pé gbogbo ìgbà tí bá ti ń ṣe program ní kí n máa sọ̀rọ̀ ọmọ yìí, ní ká máa bẹ̀rẹ̀ fún owó. Wọ́n níwọ̀nba tí àwọn Fúlàní yẹn ń rí pé à ń ṣe bẹ̀bẹ̀ fowó, wọ́n ló sì jẹ́ kó máa relief wọn. Wọ́n nígbà tán rí pa dákẹ́ pé a béèrè owó mọ́, a ti gbàgbé wọn, ni wọ́n fi bẹ̀rẹ̀ sí ní lu àwọn ará bí yẹn. Nígbà tán tí wàá rí pé a tún ti ń bẹ̀rẹ̀ padà títí ń tọrọ owó padà sí, wọ́n sì relief wọn náà. Àmọ́ kí ló fẹ́ ṣẹlẹ̀? Àdúrà mi sọ́lọ́run ni pé kí wọ́n má padà pa wọ́n. 50 million ní Nàìjíríà tá a wà yìí, èmi ò rò pọ̀, mi ò rò pọ̀ ọmọdé owó ni o. Tí Fúlàní tó kọ̀ tán láwọn ò gbà dandan dandan àfi kówó yẹn pé 100 million. Ọlọ́run á gbà wá lọ́wọ́ àwọn apanirun o. Ń gbọ́ bọ́n ṣe sọ, ẹ máa bá ń fẹ́ àkáǹtì yẹn síta. Ẹ̀yin tí ẹ̀ tí bá wa dá sí tẹ́lẹ̀, àtẹ̀yin tẹ́ ti dá sí tẹ́ jábí amọ́ tẹ́ rò pé màá sì máa dá sí ni. Àkáǹtì ọ̀hún rèé o, òun náà fẹ́ fi síta yìí. Ẹni bá lágbára láti sì dá sí, torí èmi gan ti sú èmi fúnra mi tí mò ń sọ. Àmọ́ by advice àbí kí ní by popular demand, wọ́n ní ká máa ṣe báyìí. Tán bá wọ́n dẹ̀ ná monitor wa, kódà ìyá àti bàbá wọn, wọn kì í call mọ́, wọ́n message yín nísìn, nítorí wọ́n monitor call, wọ́n dẹ̀ monitor videos tá à ń ṣe lé wọn lórí. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, àkáǹtì rẹ̀ nítorí kálukú bá ní ẹ̀tún bá wa fi sí. Ìgbò báyá jọ́kanjọ́kan lọ́wọ́n á gbàdúrà kó máa jówó nìkan, ẹjẹ́ àjọ máa fàdúrà náà ràn wọ́n lọ́wọ́ kọ́ ló ń bá wa release wọn láyọ̀. Ohun tí mo bá wá lónìí, ohun tí mo bá wá lénìí, ìtí Fúlàní ṣe fún wa là ń rí, làwa ń pariwo. Ìtawà fúnra lára lára wa ṣe fúnra wa gan ju ti Fúlàní lọ. Ìtawà fúnra wa ṣe fúnra wa ó ju ti Fúlàní lọ. Ìyà táwa ara wa fi ń jẹra wa ó ju ti ìtìjọba gan fi ń jẹ wá lọ. Ẹ wo oúnjẹ bó ṣe rí o. Ta ló sọ ráìsì di 70,000? Ṣèjọba ni? Irọ́ ni, àwa ara wa la sọ́dà bẹ́ẹ̀. Ta ló sọ sìmẹ́ǹtì di 15,000, 11,000 tó dẹ̀ ń tà? Ṣèjọba ni? Irọ́ ni, àwa ara wa ni. A fẹ́ràn nǹkan kan, èrè àjẹpajúdé, torí páwa mẹ̀kúnnù ò dẹ̀ nífẹ̀ẹ́ ara wa ni. Ìjọba ò nífẹ̀ẹ́ wa, àwa mẹ̀kúnnù náà ò nífẹ̀ẹ́ ara wa. Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, ah, Kí ló kúkú le tó yìí? Èlò ń kòkò wọn lára ọmọ le. Kí ni àṣepọ̀ méjèèjì? Bíjọba bá tiẹ̀ fìyà jẹ wá lóòótọ́ tí wọ́n sọ dọ́là dìdàkudà, ṣé dọ́là náà fi ń gbin pákí ni? Tí gàrí àwa fi di 1,000 kìíní kan one kò ṣẹlẹ̀ ríjọ́ mo ti dáyé mi ìsáà ìdàgbàdàgbà náà láti ẹ̀kẹ́rẹ́ tán, mo ti lò 50 years láyé. Ṣé làbà ní rí i pé èmi ò tí ì gbọ́ nínú ìtàn pé gàrí di 1,000? Àmọ́ báwo èèyàn ṣe ń ṣera wa púpọ̀ náà tún rèé. Ìjọba ní lọ́wọ́ wọn dìṣẹ́rú o, ṣùgbọ́n àwọn ẹ̀dẹ́ èèyàn náà ká ṣọ́ra. Máa sọ nínú fídíò kejì tẹ́ máa wò, máa ṣàlàyé lọ́rẹ̀ kìnìún, torí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní mú àwọn èèyàn tí wọ́n sọjà dọ̀wọ́n, tí wọ́n fi ibi paráàlú, àtàwọn tí wọ́n lọ ṣe warehouse tí wọ́n lọ ń jọ́jà kó pamọ́ síbẹ̀. Kódà tí tírélà tí tírélà tán fi ń kó oúnjẹ ni wọ́n mú. Lágbára Ọlọ́run, títí alẹ́ ẹ wò fídíò yẹn. Bẹ́ẹ̀ tí lọ́wọ́lọ́wọ́ yìí, mo fẹ́ kí gbogbo wa náà rò dáadáa. Bógun Fúlàní bá stop, bá a bá dé Yorùbá Nation, tá a sọ pé a ti kó lábẹ́ Fúlàní o, ogun Fúlàní ò jí wa gbé mọ́ o, ogun jíjí gbé kan sì wà tá a mójútó o, tá a dẹ̀ sọ ń pa ẹ̀ púpọ̀ o. Òun náà lógun ìmájíyàn gbé máa fi yàn ṣoògùn owó. Ó pọ̀ láàrin ọmọ Yorùbá púpọ̀, ó dẹ̀ pọ̀ lógùn State. Kò yé mi nǹkan tó ṣẹlẹ̀ tó fi jẹ́ pé Ògùn State ló ti pọ̀ jù. Many cases tí a ti gbọ́ nípa ẹ̀ lórí money ritual, lórí ritual, orí Ògùn State ló ń dálé jù. Yóò bá ṣèjẹ̀bù, á ṣe Yewa. Yóò bá ṣèjẹ̀bù, á ṣe Yewa. Tó bá máa ṣẹlẹ̀ ní Ògùn Central, á jẹ́ bíi side Sango, bíi side Ìtorí lóòkè bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kò ń fi bẹ́ẹ̀ ṣẹlẹ̀ láàrin Abẹ́òkúta. Mi ò ní kò ń ṣẹlẹ̀ lábẹ́òkúta o, àmọ́ àwọn ibi tó dominant, tó pọ̀ sí jù, tó ọkọ̀ sí jù, bíi Mòwe, Ìbàfò, àwọn area tó ti ń sún mẹ́kọ̀ọ́ yẹn, bí Ọ̀tà. Ìtò ṣẹlẹ̀ tá a fẹ́ gbé wáyìí, Ọ̀tà ló ti ṣẹlẹ̀. Àfi ká dẹ̀ sọ nípa àwọn apanirun náà tó wà láàrin wa, ká tètè mọ solution wo láàfáà ìsọ̀rọ̀ wọn. Bí sensitization program la máa ṣe ní o, káwọn èèyàn lè fi mọ̀ pé irọ́ ni, kò sí tó ń jó oògùn owó. Ẹni bá ṣoògùn owó tó bá lówó, á ti kọ́ mọ̀ pé lásìkò yẹn ọ̀nà ẹ̀ máa là, ó wá kánjú. Gbàgbéjì àwọn èèyàn ni wọ́n ń ṣe náà mú eré bọ̀ ọbẹ̀ o. Ẹ mọ iye ẹni tó ti fẹ̀mí ẹ̀ wéwu, tó ti dẹ́mí ẹ̀ légbodò. Ní last month or last 2 months, ìkan ṣẹlẹ̀ láàrin Abẹ́òkúta náà la máa pè, torí àti kọjá OGTV. Tọ́gà tọmọ ń kọ́ bábìn lọ́wọ́ ẹ̀, tí yẹn tán lọ pé kó wá lọ àkọ́kọ́ náà, kó wá wọ yahoo, ṣùgbọ́n kó tó wọ̀, ó gbọ́dọ̀ wẹ̀rí orí ẹ̀ náà ní kó lọ wẹ̀ fún tí wọ́n fi bẹ́ lórí. Àṣírí yẹn tú níbi bíi December yẹn. Ńlá míì ló tún ti ṣẹlẹ̀ yìí. Èyí tó tiẹ̀ wá ṣẹlẹ̀ yìí tiẹ̀ wá worst. Ṣé ẹ ráwọn crime yìí? Àfi ká dẹ̀ tètè máa yànnàná ẹ̀ sìn. Mo sọ kinní kan lẹ́ẹ̀kan sẹ́, ogun tí Fúlàní fojú hàn á rí i bẹ́ẹ̀, táwọn kan wà tó jẹ́ pé ẹni ràní fẹsẹ̀ sùn làwọn máa ń wá kiri. Ẹ̀yin òbí, ẹ bá mi pe àwọn ọmọ yín kí wọ́n wá gbọ́ ilé yìí, pàápàá jùlọ àwọn ọmọ yín lóbìnrin tí wọ́n ti bàlágà, tàbí ọmọ yín lọ́kùnrin tí wọ́n ti bàlágà. Àwọn Fúlàní ara tiwa, àwọn Fúlàní ara tiwa, ó làwọn agbéniṣòwò tí wọ́n wà nú ara wa tá a jẹ́jẹ́ Yorùbá, àwọn pàyànpàyàn Nigeria Limited, àwọn tó jẹ́ pé wọn kì í fojú rí ọyàn obìnrin, wọn kì í fojú rí nǹkan abẹ́ obìnrin, àtẹ́lẹwọ́ kò sí tí wọn kì í gé tànú, àti tọkùnrin àti tóbìnrin, tí wọ́n sọ ẹ̀yà ara èèyàn, tí wọ́n sọ di ẹ̀yà ara ẹran tí wọ́n ń gé tà. Ọ̀tọ̀ ni wọ́n tọrùn ọwọ́, ọ̀tọ̀ ni wọ́n tọyàn, ọ̀tọ̀ ni wọ́n tàdí, ọ̀tọ̀ ni wọ́n ta ẹsẹ̀ méjèèjì, ọ̀tọ̀ ni wọ́n bu ẹran tà.
Èèyàn láì ṣẹranko. Àfi ká yànnàná eléyìí náà ká tó dé lu wa tá à ń lọ o. Tírú àwọn olórí ibú apanirun ìbá sì wà láàrin wa, ilẹ̀ Yorùbá gan ò lè rọrùn o. Àfi ká sọ ká tó dé kọ́ńtírì wa. Ṣé ráwọn eléyìí gan burú ju Fúlàní lọ? Fúlàní fojú hàn, eléyìí ò fojú hàn o. Wọ́n ṣe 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 ẹ̀dẹ́ èèyàn nìkan kọ́ ni wọ́n ń gbé. Wọ́n á lọ sí tẹ́, wọ́n tún gbéjà lọ bókù. Ẹ̀ tó ní jẹ́ kókù gbórí ẹ̀ lọ́rùn. Wọ́n lọ itẹ́ lọ gbórí òkú tán ṣẹ̀ sí, àti gbígbé àti tútù. Bẹ́ẹ̀ sì kú lójú wọn láàárọ̀, kó tó dó ìdílẹ̀ mọ́ lálẹ́, wọn á dé, wọn wá gé orí ẹ̀. Àwọn kan wà tí wọ́n jẹ́ alápatà èèyàn bẹ́ẹ̀ tí wọ́n ń ṣiṣẹ́ yẹn tó ń gbowó. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ yìí o. Ohun tó ṣẹlẹ̀ ní, arákùnrin kan àtàrákùnrin kan, àwọn méjèèjì jọ pawọ́pọ̀, wọ́n lọ bá babaláwo. Ọlọ́wọ́n fẹ́ ṣe oògùn owó. Irú oògùn ewé èwo? Wọ́n ní ìtó jẹ́ ìtó lè jẹ́ káwọn rí 200 million láàrin ọ̀sẹ̀ 2, tó lè gbé 200 million wá fún àwọn. Irú oògùn owó bẹ́ẹ̀ làwọn fẹ́. 200 million nù tá à ń wí. Lórí case, ẹni méje ni wọ́n kó, ẹni méje. Ìpínlẹ̀ Ògùn ló ti ṣẹlẹ̀ ní area Ọ̀tà. Ẹ jẹ́ n kọ́kọ́ kà kí n wá lọ mú fídíò ẹ̀, kí n wá tó fi gbà lẹ́gbẹ̀ẹ́ kẹ́ ẹ lè rí i pé àfi kí Yorùbá káwa gan wá nǹkan ṣe sára wa síwájú kó tó di pé a gba Yorùbá Nation. Àwọn táǹkà yìí kì í ṣe Fúlàní o, Yorùbá ara wa ni o. Ṣe rí i pé kú méjì náà ni, bí ti Fúlàní ò gbé bí ò gbé, ikú àwọn afuniṣòwò ìyẹn náà sì wà ń bẹ̀. Ti Fúlàní nìkan ni gbogbo wa ń pariwo. The Ogun State Police Command has arrested seven-man gang suspected to be specialized in trading human parts and for money rituals. The Commissioner of Police, Abiodun Alamutu, disclosed that a human heart and two kegs filled with human parts were part of exhibits recovered from the suspect. Ọkàn èèyàn àti keg ńláńlá méjì tó kí, tó jẹ́ pé nínú keg omi kọ́ lòun rọ sí, kò rọ epo sí, kò rọ òróró sí, ẹran èèyàn tó ti gé kéékèèké ló dà sínú ẹ̀. Wọ́n á wá rò gògóró sí, wọ́n á máa fi preserve ẹ̀ sínú keg, ẹran ẹ̀dẹ́ èèyàn ẹgbẹ́ wọn. Ká lè mọ bá a ṣe dájú tó lẹ̀ Yorùbá. The man arrested on Thursday were identified by the police as Moses Abidemi, Olúwo Monday, Prophet Peter Akinwumi, Ifatosin, pastor ni, onífátúni, Jamiu Yusuf, Sheriff Agbai and Osoje Ihe Alioni Otora, ọmọ Yíbò nìyẹn tiẹ̀. Alamutu explained that the divisional police office in Onipanu received a report of a missing lady, Miss Sulaimon Adija, on January 9, who was invited out on a date by one Adebayo Abdulaziz. Despite frantic efforts to locate her whereabouts, the mobile phone has been switched off since the day she was reported missing. Consequently, the anti-kidnapping unit of the command was drafted to unravel the mystery behind her disappearance, and a technical-based investigation was embarked on, the CP said. According to him, the investigation revealed that the suspects were involved in a money ritual known as Oshole to produce 200 million within 7 days. Wọ́n fẹ́ ní 200 million láàrin ijọ́ 7. Olúwo Monday charged the duo, ìyẹn Àgbáyí and Aleotoro, ó charge wọn ní 800,000. Àgbáyí yìí, Sunday Àgbáyé àti Aletoro yìí, àwọn méjèèjì ni wọ́n lọ bá babaláwo torúkọ ẹ̀ jẹ́ Olúwo Monday.
Wípé kó bá wọn ṣe oṣólẹ̀ tó lè gbé 200 million wá láàrin ọ̀sẹ̀ kan. Ìyẹn lòun lè ṣe, ó ṣáàjì wọn 800,000. Nínú 800,000, Olúwo Monday ó tún lọ bá ẹlòmíì tó jẹ́ pé ó mọ̀ dáadáa pé àwọn yẹn gbóná gan nínú ìmọ̀ apààyàn. Olúwo Monday later contacted one Peter. Peter nìyẹn jẹ́, who was not new in trade of human parts. Ṣe ti gbọ́? Ìyẹn ti ẹ̀ṣẹ́ tí Peter yẹn ṣe, òun máa ń gé èèyàn ta ni. Ṣó yẹ kí irú àwọn yẹn wọ́n sì kú nílẹ̀ Yorùbá o, wọ́n sì kú láàrin wa o. Àdẹ̀fíká wá wọn jáde, àfi ká wá ru wọn jáde. Wọ́n sì pọ̀ bìbà nílẹ̀ Yorùbá bẹ́ẹ̀. To source for a lady between the ages of 18 to 20. The CP said Peter was to deliver the lady's mutilated body parts, specifically the head, two breasts. Oh, láì ṣẹran àwọn tán nídìí rèé o. Tó bá ti róbìnrin gbé tí wọ́n fẹ́ tà tó máa pa wọ́n, ní kí Peter supply orí, ọyàn méjèèjì, ojú ara ẹ̀ àti ọrùn ọwọ́ ẹ̀ méjèèjì, àtẹ́lẹwọ́ méjèèjì. Àwọn ibi tó nídìí nìyẹn: orí ẹ̀, ọyàn ẹ̀ méjèèjì, ojú ara kan, fá ojú ara ẹ̀, kí wọ́n dẹ̀ tó supply àtẹ́lẹwọ́ ẹ̀ méjèèjì that will be used for the alleged ritual. Òun náà fẹ́ fi ṣe ọṣẹ bìsàbìsà, náà fẹ́ fi ṣe ọṣẹ tí wọ́n máa gé fún wọn tó lè gbé 200 million wá láàrin ọ̀sẹ̀ kan. However, on January 10, Sheriff and Osijeye collected the ritual money from Oluwo and travelled back to the location in Edo State. Láti Edo òní wọ́n ti wá, náà ti wá ṣe ọṣẹ yẹn lọ́wọ́ wọn lógùn State. Wọ́n ṣe ọṣẹ tán, wọ́n gbé ńlẹ̀. Nígbà tí wọ́n ṣọṣẹ tán, wọ́n lọ sílùú Edo. Trouble started when Osijeye used the ritual element as directed by Oluwo and complained bitterly that it failed to yield the expected sum of 200 million in 7 days. A search was conducted in the shrine of Moses on Friday, on February 3rd and 10th, where female handbags, 10 female handbags, two cement sacks containing human bones were recovered, Alamutu added. The CP noted that all the suspects confessed to the alleged crime and their roles, adding that an investigation was ongoing to arrest other fleeing suspects. Ṣé ẹ ti gbọ́ báyìí? Bọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. Ẹnìkan, ọmọ Yorùbá kan àtọmọ Yíbò kan, àwọn méjèèjì parapọ̀, wọ́n lọ bá Olúwo. Gbogbo náà la mọ̀ túmọ̀ Olúwo, Olúwo àsápè. Wọ́n lọ bá yẹn pé báwa ṣoògùn báwọn, èmi ò ní rírú ẹ̀, báwọn ṣoògùn owó, oògùn ọlà tó jẹ́ pé 200 million láàrin ọ̀sẹ̀ kan, àwọn àrí 200 million. Ìyẹn ní kò lè ẹ̀kọ́ 800,000 wá, wọ́n dẹ̀ fún un. Béèyàn bá ṣe ní Nàìjíríà burú tó lé ní, béèyàn bá kó pure, bó bá jẹ́ orí mineral lèèyàn kó 800,000 sí, ayé àmàrí lẹ̀. Rárá o, àwọn ò ṣe bẹ́ẹ̀ o. Wọn ò fẹ́ dúró ní sùúrù lérè. Ọlọ́run ṣògo ni wọ́n ń lọ. Wọ́n wá kó owó yẹn, wọ́n kó fún Olúwo lóòótọ́. Olúwo lọ bá Peter. Peter yẹn pààyàn pààyàn lòun, ó dá mọ̀, wọ́n mọ̀ pé òun lálápàtà èèyàn. Ó lọ bá báwọn wá ọmọbìnrin tí ò jọ ọmọ 20 years, ọmọ 18, ọmọ 20 years lọ. Òun náà dẹ̀ ránṣẹ́ sọmọ ọlọ́mọ. Ọkùnrin tó ń date obìnrin kan, ìyẹn ránṣẹ́ sí ìyàwó, sí girlfriend ẹ̀, káwọn pàdé lọ́tẹ̀ẹ̀lì. Òun náà dẹ̀ dágbére, ló bá ṣe sẹ́mú. Òun lẹ̀ràn tí wọ́n lò láàyè yìí. Kí n tó ní ká lọ wo, torí eléwé rán parade wọn, ẹ sì máa gbọ́rọ̀ lẹ́nu oníkálukú wọn o. Ẹ ṣàtọ́jú èpè yín dáadáa tẹ́ fún wọn, torí kò sí bẹ́ẹ̀ ṣe lè wò ó, torí yìí ò ní máa tanná lẹ́pì sí ẹ̀dá dẹ̀ làwọn eléyìí. Ohun tó dùn mí ni pé Yorùbá ń prepare, torí pé a fẹ́ akọ̀ lágbára Ọlọ́run, bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Yorùbá ń prepare láti lọ Yorùbá Nation sí. Ṣérú àwọn wèrè tájọ fẹ́ lọ rè? Ṣérú àwọn apanirun tájọ máa tún lọ rè? Bàbá jẹ́ ṣẹ́gun ti Fúlàní, ṣé ogun àwọn eléyìí ńkọ́? Ṣé ká fi wọ́n lẹ̀? Ó ní mo ṣe ń ké tantan wípé Àfi ká ṣiṣẹ́ lérú àwọn eléyìí báyìí, kí wọ́n bá wa wárú wọn tí wọ́n sì kù society ilẹ̀ Yorùbá jáde. Bí wọ́n máa gbá wọn ní nǹkan ní ká tètè mọ̀, bí wọ́n máa fi rán wọn ṣẹ́ dé tòrutòru ní ká tètè mọ̀, torí pé a gbọ́dọ̀ fọlẹ̀ Yorùbá mọ́ kí Yorùbá tó gba nation. Ẹ̀yin tẹ́ ẹ jóbi àtẹ̀yin tẹ́ ẹ jọ́ lọ́mọge àbọ̀ṣọ̀rọ̀ boys, Nàìjíríà ti bàjẹ́ débi pé ibikíbi t'anybody bá fẹ́ lọ, ẹ dágbére. Bẹ́ẹ̀ bá dẹ̀ débẹ̀, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé hello, mo wà lọ́dọ̀ lágbájá, ẹ bá sọ̀rọ̀. Kò sí tó burú bẹ́ẹ̀. Kẹ́ tún gbé fóònù fún wa pàpà, ẹyà ẹyà, ẹ bá sọ̀rọ̀, ẹ bá sọ̀rọ̀, kọ́jọ sọ̀rọ̀, kọ́jọ confirm. Tó bá ti rí pé ẹ ti bá èèyàn kan ti bóun sọ̀rọ̀ láyé, bó bá tiẹ̀ plan evil, kò ní lè carry it out, toró ti mọ̀ pé wọ́n ń padà bọ̀ wá bá òun. Bẹ́ẹ̀ kẹ́ ẹ yọ kúrò lé, bóyá ọ̀dọ̀ boyfriend yín kan lẹ̀ lọ àbí girlfriend, ayé ti le jù yẹn lọ o. Kẹ́ ẹ yọ kúrò lé láì ní aláfisùn, láì ní confidant kankan tẹ́ ẹ lè sọ fún pé lágbájá, ibi báyìí báyìí mò ń lọ o, ọ̀dẹ̀ tí mò ń lọ rèé o, tó fún mi àbí kí ni wọ́n pọ̀ ọmọ tó pa sí BRT ìbákúgbé ni. Ká ní kò report fún àwọn kọ̀ọ̀kan, ká ní kó má pe anybody, kó má text message. Ó ṣe débi pé ó tún ya fọ́tò, ó tún snap plate number mọ́tò yẹn tí wọ́n kọ sínú mọ́tò, ó tún snap, ó tún send ẹ̀sẹ̀ tó. A gbọ́dọ̀ tún lọ bìkan mọ́ sí ibi tí Nàìjíríà bàjẹ́ dé láì dágbére. No secret love anymore, torí pé àwọn tẹ́yìn rò pé lover yín ni, they might be your killer tomorrow. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ sọ́mọbìnrin Khadija àbí kí ló ń jẹ́ irú ẹ̀ ló ṣẹlẹ̀ sí. Bọ̀bọ́ yẹn pè lórí fóònù ni, bá mi níbi báyìí, òun náà dẹ̀ lẹ́ anybody tó lè sọ fún, lágbájá ló pè mí o, ibẹ̀ ni mò ń lọ yìí o. Ẹ̀yin òbí, ẹ jẹ́ mójútó àwọn ọmọ wa. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ jájọba wọn dé iléèwé ràn, kẹ́ ẹ wá wo kí ni tó ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀. Ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀gbọ́n ọmọ náà, ọmọ tá à ń sọ yìí, ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, kódà òun gan láfi síwájú pàápàá. Ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, ẹ gbọ́rọ̀ lẹ́nu àwọn ẹbí ẹ̀. Ó mà ṣe o. Ọlọ́run ò ní ṣe wá lánàá má dàrú o. Ọlọ́run ò ní ṣe wá lákú má mojú dì. Ẹ jẹ́ ká kìlọ̀ fáwọn ọmọ wa kí wọ́n wá worú fídíò yìí, káwọn wò kí wọ́n mọ kí ni tó ń ṣẹlẹ̀. Aburú gidi ní eléyìí o. Kódà mo fẹ́ sọ pé ó burú ju ti Fúlàní lọ. Fúlàní ò ní jí wa gbé o, àwọn gbọ́mọgbọ́mọ náà ò ní jí wa gbé. Látijọ́ látijọ́, àwọn àgbààgbà àgbàlagbà ló máa ń jíyàn gbé, àwọn náà ń ṣiṣẹ́ gbọ́mọgbọ́mọ tẹ́lẹ̀ látijọ́. Nísìnyí àwọn boys ni, àwọn ọmọ yahoo, àwọn boys ọ̀ṣọ̀rọ̀ boys tí wọ́n wówó òjijì káàkiri. Kó ní kálukú fetí ọmọ ẹ̀ mọ́ra. Tọ́lọ́mbà kọ́ ọmọ ẹ̀ wá ní àsìkò tọ́lọ́mbà sọ pé tó kò sọ̀gbọ́n ẹ̀, kò sẹ́ni tó lè dáyàn dúró ju kéèyàn lọ máa pa ẹgbẹ́ ẹ̀ kó máa lóun fi ń ṣògùn owó lọ. Yorùbá lájọ́ ń sọ, Yorùbá làwọn tó ń mú, Yorùbá lẹ́ni tó ń pa o. Ó ní mo ṣe tún tẹnu mọ́ pé àfi káwa Yorùbá gbìyànjú ká wá pèwé gbogbo àwọn olórí kórí irú àìlè tán tó fẹ́ bá lu wa jẹ́ gbà tá a bá dé lu wa. We must do something. Ẹ jẹ́ ká jọ délé wéran, ká wá lọ wo kí ló ṣẹlẹ̀ ńbẹ̀.
Wọ́n dára púpọ̀, ẹ̀kọ́ ló láyé ìdáwà yìí.
Ǹjẹ́ wọ́n mọ̀ ọ́ láti kàwé gboyè lórílẹ̀‐èdè China, tó jẹ́ orílẹ̀-èdè tí ọrọ̀ ajé rẹ̀ dára jùlọ lágbàáyé, níbi tí òbítíbitì àwọn akẹ́kọ̀ọ́ jákèjádò àgbáláyé tí wọ́n ti ń dùn láti kẹ́kọ̀ọ́ gboyè níbẹ̀ lórí ìkẹ́kọ̀ọ́ bíi medicine, nursing, pharmacy, law, computer science àti any engineering course, humanity and administration course àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Pábánbárì rẹ̀ màdé, scholarship available. Bẹ́ẹ̀ ni ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ lórí àwọn ìkẹ́kọ̀ọ́ bíi nursing, pharmacy, radiology medicine àti dental medicine. Tó o bá bá wa rìnrìn àjò papọ̀, ó di dandan kí bàtà rẹ dún kókó kà. Bá FOXSLS Able Travels and Tours rìnrìn àjò ìkẹ́kọ̀ọ́ lọ sórílẹ̀-èdè China kí wọn náà di ọ̀jọ̀gbọ́n. Fún ẹ̀kúnrẹ́rẹ́ nípa àlàyé ìrìn àjò lọ sí orílẹ̀-èdè China nípa ìkẹ́kọ̀ọ́ yìí, ẹ lè kàn sí ọ́fíìsì FOXSLS Able Travel and Tours eléyìí tó wà ní Tógẹ́nù Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ogun State.
23B
Ẹ wá fẹ́ bá wọn sọ̀rọ̀, ẹ̀lú wọn rèé. Ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè Philippines, ẹ lè pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +63 9693550167. Ẹ̀yin tẹ́ wà Ẹ lè pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ eléyìí: +230 58461096.
Mauritius.
Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà yín náà mẹ́sùn lé o, ẹ lè pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ eléyìí: +234 905505.
2472. Èmi àti yín, bàtà wa gbọ́dọ̀ dún kókó kà. Orílẹ̀-èdè China yá o láti lọ kẹ́kọ̀ọ́ gboyè.
Bẹ́ẹ̀ bá lówó ń fẹ́ jọkọ̀.
Ó dínú gan, because ká ní kò ṣe pé èèyàn tó dínú ni bó ṣe ń lọ lọ́jọ́ yẹn, òun àti àbúrò ẹ̀ lọ́jọ́ ń gbé yẹ kó jẹ́ káàbúrò ẹ̀ mọ̀ pé à èèyàn báyìí báyìí ló pè mí. Tó bá yẹ pé hòtẹ́ẹ̀lì náà ló ń gbé ẹ lọ, à ẹ ò.
Gentlemen of the press, you are welcome to Ogun State Police Command.
I just video. I want to
Olúwo Samuel Monday, Peter Olúwo Olúwalọṣẹ, Akínwùmí Ifátòsìn, Prophet Jamiu, Sheriff.
Yes. Kí lórúkọ ẹ?
Moses Abidemi.
Tọmọ ọdún mélòó?
A sọ gbogbo àwọn tó gba part àwọn èèyàn ẹ̀ méjì tẹ́lẹ̀ gbà òun lélẹ̀ tó wà níbí báyìí, these two bags here.
Ìgbà tẹ́yìn dé débẹ̀ tí wọ́n gbé fún yín tẹ́rí pé wọ́n pààyàn ni, kí lẹ ṣe?
Ó bá mi dà á sínú ìkòkò ni.
A fortnight ago, where arrested criminal elements were paraded. However, the command has recorded major breakthroughs thereafter that it is compelling to inform members of the public without waiting for the usual periodic press briefing. There is a recorded case of murder and ritual killing. The DPO of Onipan Divisional Headquarters received a report of a missing person on the 9th January 2024 at about 1000 hours that one Sulaiman Adijat, female, aged 35 years, was invited out on a date by one Adebayo Olawale Assis, male, of Ajegunle Road, Atan Ota, Ogun State. Since then, the said Sulaimon Adijat, female, has not been seen, despite frantic efforts to locate her whereabouts, and her mobile phone has been switched off since the day she was reported missing. Consequently, a tactical team, specifically the anti-kidnapping unit of the command, was drafted to unravel the mystery behind her disappearance, and as such, the team embarked on a technical-based investigation which led to the arrest of the seven suspects who participated actively in the abduction and eventual murder of the missing Sulaiman Adijat, female. They are: 1. Moses Abidemi, male. Oluwo Samuel Monday, male. Prophet Peter Oluwalolese, male. Akinwumi Ifatosin, male. Prophet Jamiu Yusuf, male. Sheriff Agbai, male. Osojiene Alioneturi, male. Investigation revealed that on 19th November 2023, one Sheriff Agbai, male, and Osojiane Alaneturi contacted Oluwo Samuel Monday, aka Oluwo Mandela, to perform money ritual known as Oshole that can produce 2 million 200 million naira within 7 days. And Oluwo Samuel Monday charged the duo of Sheriff Agbai and Osojiane Aloneturi the sum of 800,000 naira and agreed to prepare the materials for the money ritual. Oluwo Samuel Monday, in furtherance of his criminal intention, later contacted one Peter Oluwalolese, who was not new in the trade of human parts, to source for a lady between the age of 18 years to 20 years.
In order to deliver her mutilated body parts, specifically the head, two breasts, vagina, and her two wrists that will be used for the money ritual. Peter Oluwalolese male, who is an acclaimed prophet of a white garment church located in Ibadan, Oyo State, contacted another colleague of his, one Prophet Jamiu Yusuf, male, also known as Eri Mose in Lagos State, who is notorious in the supply of human parts for ritual purpose. Prophet Jamiu further contacted one Abidemi Moses, aka Ashila, who is a herbalist at Atan-Ota, Ogun State. Abidemi Moses requested for the sum of 600,000 naira to get a lady that can be used for the money ritual. Oluwo Samuel Monday negotiated for the sum of 300,000 naira for the human body parts. Abidemi Moses is a herbalist and he serves as an apprentice to one Adebayo Olawale Azeez, now at large, to harvest human parts for sale, a business he has enjoyed the proceeds for the past 3 years. Hence, on 9th January 2024, Adebayo Olawale Azeez invited one Sulaimon Adijat, female, on a date to Sunshine Hotel at Ota, and she was later taken to Abidemi Moses Shrine at Igbo Olomi area of Atan-Ota, Ogun State. She was killed by Abidemi Moses and others now at large, and her dismembered body parts were taken to Abidemi Moses' house at Atan-Ota to meet Oluwo Samuel Monday and Prophet Oluwalolese, who are waiting for the arrival of the body parts. Oluwo Samuel Monday collected the head, two breasts, vagina, and two wrists, and other body parts of the deceased. Oluwo Samuel Monday prepared the body parts in a local pot and lighted firewood to burn it in Abidemi Moses' house till the next day. Prophet Peter Oluwalolese male joined Oluwo Samuel Monday to kill the ram that was used to appease the spirit of the deceased during the process of performing money ritual. Prophet Peter Oluwalolese and Prophet Jamiu Yusuf were also given some body parts of the deceased. On 10th January 2024, Sheriff Agbayi and Osojiane Alione Ture collected the money ritual from Oluwo Monday Samuel and traveled back to their location in Edo State. Trouble started when Osojiane Alione Ture used the money ritual elements as directed by Oluwo Monday Samuel, and they both complained bitterly that the money ritual failed to read the expected sum of 200 million in 7 days, despite having used it for 3 weeks. A search was conducted in the shrine of Abidemi Moses on the 3rd February 2024, and 10 female handbags, two 25-liter gallons containing human parts, one axe, two cement sacks containing human bones were recovered from his shrine at Igbo Olomi, Atan-Ota. The relative of the deceased later came to the station and identified one of the 10 bags that were recovered as the handbag of their daughter, Sulaimon Adijat. Meanwhile, all the arrested suspects confessed to the alleged crime and their individual roles.
Investigation is ongoing to arrest other fleeing suspects, and the case will be charged to court as soon as investigation is completed. Members of the public will be duly updated. Exhibits so far recovered include one axe, 10 female handbags, three local pots, one wooden box containing money ritual, two bapco bags containing human bones and human parts, two gallons containing human parts, criminal charms, crown and staff of office of Oba Ishegun, Zone 1, Atan Ota, Ogun State. Crown and staff of office of Oluwo Mashote of Ifo Zone, Ogun State. Last but not the least is the arrest of suspected kidnapper. Suspect's name is Christopher Yaro, male, 52 years. In a more determined drive to press home the Inspector General of Police, IGP Kayode Egbetokun's principle of borderless approach to fighting crime, on 12/2/2024, the Commissioner of Police, Ogun State Command, received an intelligence report from the DPO Ago-Iwoye Division that one Christopher Yaro, 52 years, who was involved in the kidnapping case of two Reverend Fathers in Pankshin Town, Plateau State, had escaped to Ogun State and is hibernating with a cousin at Ago-Iwoye Town. He was subsequently arrested. He confessed to the commission of the crime and the reason why he escaped to Ogun State. Other details will not be released for now to prevent jeopardizing further investigation. Meanwhile, Plateau State Command has been contacted and it was confirmed that the suspect is on the police wanted list. Suspect will be handed over to Plateau State Command for further discreet investigation and prosecution. Conclusively, it is imperative to admonish the youth of this generation to embrace hard work and noble path to success rather than toeing the path of perdition. It is a sham to believe that money can be gotten through ritual sacrifice. Embracing crime and acts of criminality are tantamount to mortgaging their future. On the same note, it is a risk for any criminal to imagine that he or she could find a safe haven in another state after committing a crime. The Inspector General of Police, IGP Kayode Egbetokun's policing strategy is an all-encompassing one with no hiding place for criminals across the country. Thank you all for coming.
Any question?
Suspects are there for them to.
Ni ó kúrò ní ilé bó ṣe ti ibi iṣẹ́ dé night ló ṣe mọ́jú. So bó ṣe wà ní bó ṣe dé báyìí ló ń ṣe wọ́n ló ṣe indomie. Indomie ẹ̀ ló ń jẹ lọ́wọ́ ní call kan wọlé sórí fóònù ẹ̀. So even fóònù oúnjẹ yẹn gan kò jẹ́ tán, àbúrò ẹ̀ tán gbílé à ń pè yẹn ní táwà, ìyẹn ló jẹ indomie tó kú. Òun lọ, òun fẹ́ dé àtàn, òun fẹ́ dé àtàn. So àrí jù bẹ́ẹ̀ lọ. So láti jọ́ ìlà dẹ̀bẹ̀rẹ̀ á máa dé, ó máa dé, ó máa dé, ló jẹ́ pé ó máa dé yẹn náà láti lọ fi lọ report ní Ọbásanjọ́ Police Station ní General Hospital ní Ọ̀tà. Ibẹ̀ láti lọ report. So pé à ń wá ọmọ wa báyìí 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 o. Láti jọ́ náà láti bẹ̀rẹ̀ sí ní wá láti rí.
Ọmọ tá à ń sọ yàtọ̀ bí ọmọ ọdún mélòó?
1989 la bí.
1989?
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe ọmọdé o.
Ṣọmọdé.
Bàbá ìgbọ̀ngàn kọ ìyá?
Wọ́n ti kú. Ìyá wà láyé, bàbá wọn ti kú ní 2017.
Báwo lẹ ṣe wá padà gbọ́ pé àwọn kọ̀lọ̀rọ̀ sí yẹn ni?
Ẹ bá a ṣe gbọ́ náà ni pé mo dúpẹ́ púpọ̀ lọ́dọ̀ àwọn Nigeria Police. Ìdí ni wípé ìgbà tá a report ọ̀rọ̀ yìí fún wọn ní Ìyànà Yẹsí Police Station, wọ́n take up matter náà, bẹ̀rẹ̀ sí ní bá iṣẹ́ lórí ẹ̀. So wọ́n ní ká fún ká produce fóònù tí ọmọ yẹn lò. Wọ́n ti pa fóònù, àrí fóònù ẹ̀ pé, but nọ́mbà ẹ̀, wọ́n ní ká fún nọ́mbà ẹ̀ tá a fún wọn, ìyẹn ni wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀ tí wọ́n pè ní tracking. So from there náà wá get orúkọ àwọn tí nọ́mbà àwọn tí ó pè é gbẹ̀yìn. So nọ́mbà mẹ́ta ni wọ́n rí. Ẹni tó pe ọmọ yẹn gangan gan ni ó ń jẹ́ Azeez, ló pè é kúrò lẹ́jọ́ yẹn. Ìpè yẹn dẹ̀ jẹ́ nǹkan bíi aago 10 ń lọ lù láàárọ̀.
Láàárọ̀?
Láàárọ̀, láàárọ̀ ni, láàárọ̀ ni. Aago 10 ń lọ lù, òun ni Azeez yẹn ló pè é. Lẹ́yìn ìgbà tó pè é tán, so àwọn ọlọ́pàá nínú iṣẹ́ tí wọ́n ṣe ìwádìí wọn náà wá rí i pé wọ́n pe kinní kan ní wọ́n ní soft target, pé àwọn méjì kan wà tó jẹ́ pé wọ́n máa ń sábà pera wọn pẹ̀lú nọ́mbà tó pe ọmọ wa yẹn. So àwọn ẹ̀ náà wá náà lọ mú. Inú wọn ni bàbá aláwo Moses, bàbá aláwo Atan yẹn.
Ṣé pupa àbí dúdú yẹn?
Tó dé fìlà, bàbá aláwo Moses yẹn.
Tó wọṣọ bíi
Tó wọṣọ brown yẹn, òun náà lọ mú. Wọ́n mú wọn jọ náà pẹ̀lú ẹnìkan bọ̀ tó ní ìgbà tó ń ṣe investigation lọ ṣe é bọ̀, wọ́n rí pẹ́ nìyẹn o kò sí, kò mọ́ mẹ́sàn-án fún nìyẹn lẹ̀. So náà fi kó wọn wá bí. So bí ọ̀rọ̀ ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Kí la fẹ́ kí ìjọba ṣe fún yín báyìí lórí ọ̀rọ̀ ọmọ náà?
Gẹ́gẹ́ bí ìgbàgbọ́ tiwa, irú ẹni tó bá ṣe nǹkan báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà, ìrọ̀pá òfin orílẹ̀‐èdè gbà láì pé ká máa fi ọmọ èèyàn tá a bí tán bí gẹ́gẹ́ bọ́n ṣe bá ń ká máa lò fún anything at all. Èmi gbàgbọ́ pé ìjọba ò ní wò wá níran lórí ọ̀rọ̀ bá àti ẹ̀ lówó tá à ní nǹkan kan. Ìjọba ò ní wò wá níran lórí ọ̀rọ̀ yìí láti kí ìyà yìí má jẹ wá gbé. Ó yẹ kán fa àwọn eléyìí kán fi wọ́n jófin. Kò yẹ káwọn eléyìí náà gbélé ayé yìí torí wọ́n ti dá wa lóró.
So shrine yẹn, ó ní shrine ní Àtọ̀tà. Shrine yẹn ló máa ń pa àwọn victims yẹn. These are the victims by they are all ladies.
Àwọn oníṣọ́ọ̀ṣì, àwọn wòlíì ni wọ́n mú àwọn victims wá.
Eléyìí ṣiṣẹ́ pẹ̀lú one guy they call him Azeez. Azeez ló máa ń lé àwọn girls yẹn wá for a date. Tó bá ti wá lé wọn wá for a date, àwọn wá gbé àwọn girls yẹn lọ sí shrine eléyìí ní Àtọ̀tà. Shrine yẹn ló máa pa gbogbo àwọn girls yẹn, ló máa pa wọ́n sí. So eléyìí, àwọn tó bá ti ní the part.
So all this like eight girls.
Gbogbo all these 10 bags.
10 bags.
Gbogbo ti lọ.
Has gone.
Á sọ gbogbo àwọn tó gba part àwọn èèyàn ẹ̀. Méjì tẹ́lẹ̀ gbà òun lélẹ̀ tó wà níbí báyìí. These two bags here.
Àmọ́ bóyá
Oníṣègùn lòun, ọba àṣègùn olóhùn lélẹ̀ àtàn ẹ̀sìn wọn kọ ọgbẹ́ wọn kọ́ fìṣẹ̀ sí.
Space àlè wà so that ọ̀rọ̀ wọn ò ní máa wọnú
Ó kò ní máa wọnú ara wọn. Kí space.
Spread wọn díẹ̀.
Ó yọ ní kó spread wọn.
Ẹ bá wa sún wọn mọ́ so that we can do the interview.
Ṣé kò sọ ẹ?
Ṣe rí eléyìí tẹ́ ń wò lọ́ọ̀kan yìí, wọ́n ní lára àwọn èèyàn eléyìí tí wọ́n ti pa, òun ni wọ́n tẹ́ sínú àwọn kinní lọ́nà kọ̀ọ̀jọ̀kan, òun náà lẹ́ ń wò.
Ẹ kàn sórúkọ yín. Mo fẹ́ bóyá ṣiṣẹ́ ni.
Moses Abídèmí.
Ṣé sọ̀rọ̀? 40 ló wà. Moses Abídèmí. Ẹ́ ok.
Bẹ́ẹ̀ báwo bí tó bá ti ń bẹ sọ̀rọ̀.
Sọ̀rọ̀ sókè náà.
Ẹ kó máa wojú kámẹ́rà yẹn máa.
Kámẹ́rà ní kó máa wò. Yeah.
So, are we set?
Yes.
Kí lórúkọ ẹ?
Moses Abídèmí.
Tọmọ ọdún mélòó?
45 years.
Níbo ló ń gbé?
Àtàn Ọ̀tà.
Iṣẹ́ wo ló ń ṣe? Iṣẹ́ wo ló ń ṣe?
Tradomedical.
Hmm?
Tradomedical.
Kí nìyẹn ní Yorùbá?
Iṣẹ́ ìṣègùn ìbílẹ̀.
So kí ló gbé ẹ dé tọlọ́pàá?
Wọ́n track fóònù mi pé wọ́n ń wá ẹnìkan. So orúkọ ẹ̀ ní Azeez.
Ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sókè.
Orúkọ ẹ̀ ní Azeez. So Azeez yẹn ni wọ́n track nọ́mbà ẹ̀, wọ́n fi wá track nọ́mbà ẹ̀ láti ara nọ́mbà Azeez, wọ́n fi track nọ́mbà mi.
Ok. Ẹ kí ló wé pààyàn àti Azeez papọ̀?
Azeez ni ó máa ń gbé àwọn nǹkan tí Azeez ló máa ń gbé àwọn nǹkan tí àwọn olúwo máa béèrè lọ́wọ́ tó máa láwọn need.
Ẹ sọ̀rọ̀ sókè o. Kí náà béèrè ẹ jẹ́
Àwọn ẹran èèyàn.
Àwọn ẹran èèyàn.
Ok.
So tó bá ti wá gbé pè mí, máa pe Azeez, Azeez máa wá gbé wá, máa wá gbé fún wọn.
Bóòlù kí ló fẹ́ gbé tó túmọ̀ sí pé ó ń gbé wá? Ó máa mú yàn wá àbí kankan?
Ṣé ọkùnrin àbóbìnrin àbí gbogbo èyí òun tó bá jẹ́nu méjèèjì?
Irọ́. Obìnrin.
Obìnrin nìkan lẹ́yìn ń lò?
Irọ́ mi, obìnrin ni, bẹ́ẹ̀ ni.
Àwọn tẹ́ ẹ ti ṣe, ṣóbìnrin ni wọ́n àbọ́kùnrin?
Ọmọ tí ó mú wá, obìnrin ló ń gbé wá fún wa.
Obìnrin mélòó ló ti gbé wá sọ́dọ̀ yín?
Mi ò lè.
Báwo làwọn báàgì tó wà nílẹ̀, àwọn báàgì obìnrin tó wà nílẹ̀ ṣe jẹ́?
Òun náà, Azeez yẹn ló gbé gbogbo báàgì yẹn wá.
Báàgì ló gbé wá fún yín àbí èèyàn?
Nǹkan tó bá Ọmọ obìnrin yẹn kò kí ń gbé wá sọ́dọ̀, ó máa ń tán bá bẹ̀ náà tó wọ́n bá sọ pé àwọn nílò, òun ló máa gbé wá.
Àbọ̀mọ obìnrin? Inú ẹ̀, òkè, bọ́jà wọ́n sọ pé àwọn nílò apá.
Apá o, àbí ọmọ ẹ̀ ló máa mú wá fún mi.
Tó bá mú dé ọ̀dọ̀ yín, báwo lẹ ṣe máa ṣe?
Màá wá mú fún irọ́ ọmọbìnrin kan tó ó máa ti ṣe fúnra rẹ̀, ó máa mú wá ni.
Kí ló ti máa ṣe sí ọmọbìnrin yẹn?
Á ti yọ ohun tí wọ́n béèrè pé wọ́n ní, á ti mú wá, ẹ̀ ó máa mú wá fún wa.
Á ti pa. Ok.
Tó bá ti wá mú wá, èmi á wá mú fún àwọn tí wọ́n nídìí ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ah, ok, ṣé àwọn ló máa wá bá yín pé àwọn nílò ẹran èèyàn?
Àwọn olúwo.
Olúwo?
Bẹ́ẹ̀ ni.
Kí lorúkọ wọn?
Olúwo Mandela.
Ẹ́?
Olúwo Mandela.
Kí ṣe Mandela ni bàbá wọn sọ wọn ni? Èmi yìí ìnagijẹ nìyẹn. Kí lorúkọ tó ń jẹ́?
Sunday, Monday Samuel.
Monday Samuel. Ibo olúwo nìyẹn?
Ifọ̀.
Olúwo Ifọ̀.
Bẹ́ẹ̀ni.
Ok, àwọn náà máa sọ fún yín pé àwọn nílò ẹran èèyàn o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin wá pe Azeez.
Bẹ́ẹ̀ni.
Azeez àwa mú èèyàn wá bá yín.
Irọ́, ó máa mú, ó máa ti ṣe, ó máa yọ wá ni. Ó máa mú wá fúnra rẹ̀.
Ohun tá a gbọ́ ni pé ọ̀dọ̀ yín ni ojúbọ tó ti ń pa
Irọ́. Irọ́, Azeez mú wá ni.
Báwo ni àwọn báàgì ṣe wá dọ́dọ̀ yín?
Ọjọ́ tí ó wá sí ọ̀dọ̀ mi, ló sọ pé òun bọ̀ láti ibì kan, ló gbé àpótí báàgì wà náà yìí àtàkì wa sókàn ni pé òun fẹ́ gbé sọ́dọ̀ mi, pé òun máa wá padà gbé, òun ni wọ́n fi bá lọ́dọ̀ mi.
Ẹ dúró.
Ṣé akẹ́kọ̀ọ́ fi ń pa wọ́n lélẹ̀?
Òun ló owó kan gbé sínú báàgì yìí, pákó báàgì yẹn.
Báàgì yìí papọ̀.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú pákó báàgì.
Bẹ́ẹ̀ni.
Azeez náà dáńsì.
Wọn ò tí ì rí.
Wọn tí ẹ dúró. Mi ò fẹ́ gbàgbọ́ pé nǹkan tẹ̀ ń sọ òótọ́ ni. Ìdí ni wípé tí Azeez ò kàn lè ṣàdédé kó báàgì láì ṣe pé ṣe lẹ fẹ́ ta báàgì.
Ó lóun ń bọ̀ láti ibì kan pé òun máa padà wá gbé, ó kàn gbé sí ọ̀dọ̀ mi ni. Yes, bó ṣe rí nìyẹn. But tó bá ti wá gbé àwọn nǹkan tó ń bẹ tí mo bẹ̀ wá, ó kàn máa gbé wá ni, màá gbé fún àwọn tí wọ́n nílò ẹ̀.
Oògùn kí lẹ̀ ń fi ẹran èèyàn ṣe?
Èmi ò kí ń fi ṣoògùn, àwọn tí wọ́n máa ń fi ṣoògùn náà wà bí.
So báwo ló
Mo kàn ń bá wọn ipa ni pé Azeez tó bá ti bá wọn gẹ̀ẹ́tì ẹ̀, ó máa gbé fún mi, èmi ni mo ń gbé fún wọn, èmi ni mo mọ̀ wọ́n.
ipa wo lẹ̀yin kó bẹ́ẹ̀? So ẹ̀yin mọ̀ pé Azeez ń pààyàn?
Bẹ́ẹ̀ ni, èmi ni mo mọ̀ wọ́n.
Báwo lẹ̀yin ṣe mọ̀ Azeez?
Ó ti tó bí ọdún mélòó kan tí mo ti mọ̀ gbà tó bí ọdún 3.
Báwo lẹ ṣe mọ̀? Báwo lẹ ṣe mọ̀?
Ìgbà tí ara bàbá ẹ̀ ò yá fún asthma tó ń lo inhaler ni wọ́n gbé daddy ẹ̀ wá treat lọ́dọ̀ mi. Bàtà díẹ̀ dẹ̀ ti gbádùn, àtìgbà yẹn ló ti máa wá ń wá sí ọ̀dọ̀ mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Nígbà tí bàbá ẹ̀ gbádùn, ṣé lára àwọn ẹran èèyàn yìí náà lẹ lò fún kó tó gbádùn?
Rárá, egbò igi ni.
Báwo lọ̀rọ̀ ṣe wá tàn ọ̀rọ̀ tí ó jẹ́ wípé ẹ̀gbọ́n mọ̀ pé Azeez lè máa bá yín kó àwọn obìnrin wá láti máa pa kẹ́ máa tà?
Òun fúnra ẹ̀ ni ó dé ní ọjọ́ kan tó ní àwọn lọ́jà pé wọ́n ibi tí wọ́n ti ń ṣe fàájì pé làwọn kan ti dé náà wá bá wọn jà.
Kí ló ṣe yín tẹ fọwọ́ kàn án mọ́wọ́ yín lára ẹnìyẹn?
Pé wọ́n Ok. Báńkọ́pù pé wọ́n wá pa ọ̀rẹ́ òun kan, pé ńgbà tán pa wọ́n wá gbé lọ. So ó wá ní ló fi wá sá kúrò níbi tí ó ń gbé, ló fi wá sí area Ọ̀tà.
Ẹgbẹ́ òkùnkùn wo ni Azeez yẹn ń ṣe?
Ẹyẹ.
Ẹyẹ ló ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Òkè yẹn ló ń ṣe wá pa ẹ̀kan lára wọn lòún fi sá kúrò lágbègbè yẹn.
Lòun fi sá Bẹ́ẹ̀ ni.
Ó wá ń gbé lọ́dọ̀ yín?
Irọ́, àwọn èèyàn kọ́lé síbẹ̀ ní Ọ̀tà yẹn ní Àtàn. Ó wá wá síbẹ̀ ìgbà tó kàn wá kí èmi ni. So ó wá sọ wípé àwọn ń lọ sí ọ̀rẹ́ òun tó kú, àwọn tó kù òun ní káàkiri ìlú, wọ́n ń bọ̀ pé wọ́n máa lọ gbèjà ọ̀rẹ́ òun yẹn. Ẹ̀hẹ́, ibẹ̀ ló ti lọ. Ìgbà tó dẹ̀ máa padà dé ló mú ẹran èèyàn díẹ̀ wá. Ló fi sọ wípé à, mo wá ní mi ò kí ń lò. Wá ní tí n bá rí ẹ̀wọ̀n tí àjọ ń ṣe kíní tó ń lò, torí àgbo lèmi ń ṣe. Ní àwọn tí wọ́n fi béèrè yìí tó wà níbí tó fi béèrè ni mo fi fún wọn.
Oyè wo lẹ̀yin jẹ nífọ̀?
Mi ì joyè kankan nífọ̀.
Adé wo ni ẹ dé sórí yìí?
Adé ìṣègùn ni.
Kí ló yẹ, kí ló tájú?
Ọba Ọba ìṣègùn.
Ọba ìṣègùn tìlú wo?
Tìlú Àtàn.
Tí wọ́n fi yín jẹ
Tìlú Àtàn.
Bẹ́ẹ̀ni.
Ta ló fi
Kì í ṣe Ifọ̀.
Ìbọn fi yín jẹ ẹ́?
Kì í ṣe Ifọ̀, wọ́n ní Ifọ̀.
Ok, tàtàn.
Bẹ́ẹ̀ni.
Ta ló fi yín jẹ?
Àwọn senior wa náà ni. Nínú kò ń ṣe pé ẹgbẹ́ tá a dálẹ̀ bíi association ni, bẹ́ẹ̀.
Ṣé ẹgbẹ́ oníṣègùn ni?
Bẹ́ẹ̀ni.
Wọ́n fi jẹ ọba ìṣègùn ti Àtàn.
Bẹ́ẹ̀ni.
Now, ìkọ̀ọ̀kan àwọn báàgì yìí, wọ́n ní ẹ mọ àwọn wo ni wọ́n lò wọ́n fún?
Wọ́n ní ẹ máa sọ àwọn mẹ́rin kan, àwọn méjì kan àtẹyọ kan.
Ṣé rí?
Báwo àwọn òní customer tí wọ́n tó ń lo àwọn èèyàn yìí?
Àwọn tí wọ́n lu àwọn èèyàn yẹn, ọdún èmi ò lè identify báàgì yẹn torí kò ń ṣọ̀dọ̀ mi, ó kàn gbé báàgì wá ni.
Àwọn wo ni wọ́n fi ṣoògùn fún? Àwọn wo náà fi?
Èmi ò mọ àwọn tó ń lò ó fún, àwọn tó ń lò ó, tó lè sọ àwọn tó ń lò ó fún náà ló wà níbí.
Àwọn báàgì tó wà nílẹ̀.
Ṣé gbogbo olúwo ló ń lo èèyàn ni?
Irọ́, àwọn tí ó ń wá tó ń béèrè náà ni.
Tí àwọn olú gbogbo ó tó bí èèyàn bíi ó tó bí iṣẹ́ bíi mélòó bẹ́ẹ̀ tẹ́ ti jẹ́ fún olúwo?
Fún olúwo méjì ni.
Méjì pẹ̀lú gbogbo báàgì tó bá ní.
Àlọ́ ọmọ yẹn kàn gbé báàgì yẹn pé òun gbé sọ́dọ̀ mi pé òun bọ̀ wá padà gbé, ó ń kánjú bọ̀ láti ibì kan jọ́ yẹn ni.
Ṣíṣe ìṣègùn náà gba ó fàyè gba gbogbo nǹkan tí wọ́n torí ẹ̀jẹ̀ tẹ́ bára yín bí?
Ẹ kò fààyè gbà torí èmi gan ò kì í lò mí ń ṣe iṣẹ́ fáwọn èèyàn bẹ́ẹ̀. Iṣẹ́ àgbo kí n tọ́jú aláìsàn ni.
So kí ibi tẹ́ bára yín nísìnyí, báwo ni ó ṣe rí? Torí ẹ̀yin lẹ jẹ́ ọba àṣègùn.
Ẹ gbé sókè.
Àwọn tí ẹjọ́ ń ṣe iṣẹ́ ìṣègùn tó ń rí yín níbi tẹ́ bára yín lè yìí, nínú ìṣẹ̀ṣe Yorùbá, ṣé bóòlù ṣe rí lára yín?
Ah, ìdójútì ni.
Ẹ́?
Ìdójútì ni.
Bàbá, ta ló ń jẹ́ Àjàgórà?
Àjàgórà.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Wòlíì ni.
Wòlíì ní bólódú wòlíì náà wà?
Ó wà ní Àtàn.
Àtàn.
Ìjú, Ìjú.
Ìjú.
Ìbáṣepọ̀ wo ló wà láàrin yín?
Ẹ akànjọ ń ṣe náà ni.
Bí ṣíṣe bí báwo?
Ẹgbẹ́ lè sókè dáadáa tó rò lẹ́.
Kò sí, akànjọmọ́ra náà ni.
Ẹ̀wọ̀n náà máa ń ra ẹran èèyàn lọ́wọ́ yín nìyẹn o.
Bẹ́ẹ̀ ni.
Àwọn náà máa ń ẹ máa ń Ẹ̀yin náà máa ń fún àwọn náà ní ẹran èèyàn àbí?
Ó máa ń bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Bí mélòó lẹ ti fáwọn èèyàn? Bí mélòó lẹ ti fún wọn?
Ẹ bí ẹ̀wọ̀n ẹran náà ló máa ń gbà ní sọ.
Ẹ̀ẹ̀mélòó lẹ ti tà á fún wọn?
Ẹ̀ẹ̀mẹ́ta sí ẹ̀ẹ̀mẹ́ta sí mẹ́rin.
Èló lẹ máa ń tà?
Ẹ̀ẹ̀mẹ́ta.
Èló lẹ máa ń tà wọ́n? Èló lẹ máa ń tà àwọn nǹkan yìí?
Ẹ àwọn àti Ọlá Azeez yẹn, AZ yẹn náà jọ máa ń sọ̀rọ̀ owó. So èmi kàn jẹ́ ẹni tó mọ̀ wọ́n, àwọn ẹni tí bí.
Ẹ̀ṣọ́ kí ni?
Mo kàn jẹ́ àwọn èmi ni mo mọ̀ wọ́n, so òun ló máa jọ máa ń sọ̀rọ̀ owó fúnra wọn ni.
Ṣé bọ́wọ́ yín báyìí sọ pàṣẹ ìwẹ̀ yìí ló ń fún?
Wọ́n ti jọ máa sọ wọ́n ti jọ máa wọ́n ti jọ máa sọ̀rọ̀ owó.
Àtọwọ́ yín ló lè ti máa dọ́dọ̀ olúwo ló máa dọ́dọ̀ wòlíì.
Wọ́n ti jọ máa sọ, á kàn wá gbé fún mi pé bóun gbé fún wọn ni.
Ẹ̀yẹ èló ló wà lẹ́yìn gbà?
Owó tó bá fún mi ní ìjọ́ mi 5,000, tó bá fún mi pé ó kàn fi compensate mi, ìjọ́ mi 5, ìjọ́ mi 7, ìjọ́ mi 10.
Owó tó gbà tó pọ̀ jù ó tó èlò?
Kí lẹ
Wọ́n lé gbogbo tẹ́ gbà tó pọ̀ jù ó tó èlò?
Kò jù bẹ́ẹ̀ náà, bíi 10, bíi 5, ó kàn fi compensate mi pé mo bóun gbé.
Ìbáàjò orí èèyàn náà gbé wá.
Bá ẹ àwọn tó máa wọ́n ti jọ máa san owó.
Ìbáàjò apá èèyàn. Èló làwọn yẹn ń san?
Àwọn míì fún ní 50, àwọn míì fún ní 70.
Lórí apá, lórí orí, lórí ẹsẹ̀, lórí ọkàn, 50, 70,000.
Ẹ dúró ná. Ìwádìí jẹ́ kó yé wa wípé wọ́n máa ń ṣe àtẹ̀ránṣẹ́ owó sínú, torí ẹ̀ ń sọ̀rọ̀ 5,000 ní ìsinyìí. Tí wọ́n bá délé ìfowópamọ́, tó bá print out a statement of account yín, tọ̀rọ̀ tẹ sọ bá yàtọ̀ sí nǹkan tá a bá ń bẹ̀ nǹkan, ṣé ẹ rò pé?
Kò lè yàtọ̀. Ọjọ́ tí èyí tó wọ àkáǹtì mi tó jẹ́ owó olúwo tó wà níbí ló send yẹn, ó dẹ̀ wà lórí ìdúró.
Èló nìyẹn? Èló nìyẹn?
Ìyẹn 150 ló send sí mi.
Owó kí nìyẹn?
Fún èèyàn mélòó nìyẹn?
Èèyàn kan, fún gbogbo ohun tó gbà. So ó dẹ̀ wá ẹni tó dẹ̀ fẹ́ gbowó wà ní ìdúró tó gba owó yẹn náà lọ́wọ́ mi. So nínú ẹ̀ fún mi ní ₦10,000.
Ta ló fún yín 10,000? Ẹ fi kíní ẹ sẹ́nu dáadáa.
Ìyẹn ẹni tó gbà is Azeez.
Ló fún yín ₦10,000?
Bẹ́ẹ̀ ni.
Ẹ dúró, ẹ jẹ́ ká sọ kó yé wa. Ẹni nínú àkáǹtì ni wọ́n transfer owó sí.
Bẹ́ẹ̀ ni.
Ta lẹ wá transfer owó sí tó fi ń fẹ́ yín 10,000?
Ọláwálé Azeez yẹn.
Azeez lẹ́yìn transfer owó padà sí. Azeez wá fún yín 10,000.
Bẹ́ẹ̀ ni.
Nínú wọn àkíní kan tẹ ni wọ́n send sí yẹn, kí ni nǹkan tó ń fi rà gangan ní pàtó? Ẹ̀yà ara wo náà fi rà lọ́wọ́ yín?
Orí àti ọwọ́ ni.
Orí àti ọwọ́. Ọmú ńkọ́? Wọn náà gba ọmú náà ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni, òun náà gbọ́ òun náà.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ọmú, orí àti ọwọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mo pè lọ́rọ̀ yín pé ta ló ń jẹ́ Àjàgórà bí nǹkan lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní lára àwọn báàgì tó wà nílẹ̀, wọ́n ní bíi mẹ́rin márùn-ún nú ẹ̀ ló jẹ́ wípé àwọn èèyàn yẹn lẹ́tà fájàgórà.
Rárá. Nígbà tí Rárá, kò rí bẹ́ẹ̀. Àjàgórà nǹkan mọ́ náà máa ń gba ẹran báyìí náà ni, kò sí bẹ́ẹ̀ rárá.
Ó yẹ
Báàgì bí báàgì ṣe.
Yáyá.
Ó yẹ tẹ̀síwájú, ẹ fi máìkì ẹ sẹ́nu.
Ok.
Ẹ tẹ̀síwájú, à ń gbọ́ yín.
Ṣọ́ọ̀ṣì wo ni Àjàgórà?
Ṣọ́ọ̀ṣì alẹ́ Kérúbù ni, Kérúbù alẹ́ Séráfù.
Kí lórúkọ wọn gangan?
Ah, Àjàgórà la máa ń pè.
Níbo ni ṣọ́ọ̀ṣì wọn náà?
Ìjú.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti fi ọ̀rọ̀ bu ọ̀rọ̀ tí mo béèrè.
Ìjú Àtàn.
Ẹ ti fi ọ̀rọ̀ béèrè bu ọ̀rọ̀ tí mo béèrè. Wọ́n ní àwọn báàgì tó wà nílẹ̀ yìí.
Mo ní bíi ẹ̀mẹ́rin. Bẹ́ẹ̀ni.
Wọ́n ní bíi mẹ́rin sí márùn-ún ẹ̀ ló jẹ́ pé àwọn èèyàn yẹn àjàgórà lẹ tà wọ́n fún.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. Ó yá, àwọn wo nínú àwọn ṣáwọn ló wà níwájú yìí?
Àwọn ló wà wájú.
Àwọn lè lẹ́tà fájàgórà àbí?
Bẹ́ẹ̀ni.
Ó jẹ́ mẹ́rin ni mò ń wò níbi tí n bá ṣàṣìṣe.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Odidi èèyàn àbí?
Bẹ́ẹ̀ni.
Odidi èèyàn àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹbí fúnra yín lẹ sọ ní ìsìn wípé báàgì yìí wọ́n kó sílẹ̀ fún yín ni.
Ẹ ọmọ tó ń kun náà tó ń tà fún Àjàgórà náà ni.
Ọ̀rọ̀ yín ti yàtọ̀.
Òun náà ni.
Ó yá, ṣé mẹ́rin lẹ tà fún àjàgórà àbí?
Bẹ́ẹ̀ni.
Ó yá, ẹ wá ṣàlàyé.
Mi mo kàn sọ yọ mẹ́rin kan náà lórí ìgbà mẹ́rin ni ọmọ yẹn ti gbé fún mi pé kí n bóun gbé fún un.
Sínú báàgì ló máa ń fi sí ni?
Irọ́, inú pákó bag.
Àwọn báàgì yìí náà sọ báàgì.
Ó kàn ó kó wá, ó kó sínú pákó bag àti kí níjọ́ tó kàn wá ó kàn gbé sọ́dọ̀ mi.
Ẹ ó túmọ̀ sí wípé ṣèbí mẹ́rin eléyìí lẹ sọ wípé àwọn tó kó fún àjàgórà nìyẹn.
Mo kàn yọ mí. Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn tó ní báàgì mẹ́rin.
Bẹ́ẹ̀ni.
Ó túmọ̀ sí wípé lára ẹ̀ ni ó jẹ́ pé àjàgórà ti gba ọwọ́, ó ti gba orí, ó ti gba ọmú.
Bẹ́ẹ̀ni.
Mẹ́ta lẹ ṣìkálẹ̀, ìkẹrin ẹ̀ nǹkan tó bá èwo ló gbà níkẹrin tó fi pé mẹ́rin?
Ó wà ńbẹ̀.
Àbí gbogbo ẹ̀ ló wọ́n máa gbà?
Gbogbo ẹ̀ náà ni.
Ẹ̀wẹ̀ ọwọ́, ọmú mẹ́rin àkọ́kọ́ tí tó fi pé mẹ́rin àbí?
Bẹ́ẹ̀ni.
Ni àjàgórà gbà.
Bẹ́ẹ̀ni.
Ó yá, ìyẹn ti lójútùú báyìí. Ó wá ku méjì kan rèé níbi tán kó pọ̀, àwọn kọ̀ọ̀kan rèé tí wọ́n yà lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn wo ló gbà àwọn eléyìí?
Méjì tí ó wà lọ́rùn yẹn.
Ìyẹn méjì eléyìí.
Bẹ́ẹ̀ni, àáfàá ló gbà.
Àáfàá wo?
Támọ̀lá.
Tàmọ̀lá. Ìlú wo làáfà tàbí bá mi fi kílẹ̀ sẹ́nu dáadáa?
Ọ̀tà.
Ìlú wo ni Tàmọ̀lá ń gbé?
Ọ̀tà ló ń gbé.
Apá abọ́lọ́tà?
Mi ì mọ ibi tó ń gbé lọ́tà.
Báwo lẹ́yìn ṣe wá mọ̀?
Ó kàn wá, ó wá fúnra ẹ̀ ni.
Ló gba méjì. Yélòó ni àáfàá sọ fún eléyìí?
Bẹ́ẹ̀, torí òun àti Azeez wọ́n jọ ríra, wọ́n jọ ṣe transaction.
Sọ ẹ̀ rántí ìyẹn mọ́?
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kẹ́ lè rántí àwọn tó kù yìí. Ó yá, báwo làwọn eléyìí ṣe jẹ́ sà?
Olúwo Mandela ló gba àwọn ilé méjì.
Méjì èwo lolúwo gbà?
Tó wà níwájú yẹn.
Ṣé dúdú eléyìí?
Bẹ́ẹ̀ni.
Eléyìí ńkọ́?
Irọ́, dúdú méjèèjì.
Àti dúdú kejì lolúwo gbà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ òun lẹ sọ pé 150,000 àbí?
Bẹ́ẹ̀ni.
Èló lẹ pè lẹ́ẹ̀kan?
Bẹ́ẹ̀ni.
Ó yá, àwọn eléyìí méjì tó kù yìí ńkọ́ báyìí?
Àwọn ilé méjì tó kù, Ifá ó wà ní Ìjú.
Ẹ fi kíní ẹ sẹ́nu.
Ifá ó wà ní Ìyànà.
Ifá?
Bẹ́ẹ̀ni.
Olówà?
Ìyànà.
Olóúnjẹ Ìyànà?
Ìyànà Yẹsí.
Ẹ̀ lòún wà.
Bẹ́ẹ̀ni.
Àwọn bíi mẹ́ta mẹ́rin tẹ́ ẹ ti kà sílẹ̀ yìí ní ìsìn, àwọn ló wà nínú wọn pẹ̀lú yín bí?
Òun ni ẹni tó jókòó sẹ́gbẹ̀ẹ́ mi yìí.
Nìkan?
Bẹ́ẹ̀ni.
Ó kó àwọn ìsọ̀rí mẹ́ta, àwọn bíi mẹ́ta tó kù nǹkan?
Mi ì mọ̀, mi ì rí wọn.
Wọn ò tí ì rí wọn mọ́ àbí?
Bẹ́ẹ̀ni.
Àwọn wọ̀nyí tẹ́ ẹ kó yìí, iṣẹ́ wo ni wọ́n ń ṣe? Ìlú wo ni wọ́n ń gbé?
Mi ì mọ iṣẹ́ tí wọ́n Mi ì mọ ibi tí wọ́n
Ẹ̀yin ò dẹ̀ fíjọ́ kan béèrè lọ́wọ́ Àṣìṣì pé àwọn tó ń kó wá, ibo ló ti ń ní wọ́n kó wá?
Rárá.
Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí?
Abídèmí Moses.
Láti ìlú wo?
Àtàn Ọ̀tà.
Àtàn Ọ̀tà.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ wá padà sí ọ̀rọ̀ tẹ́ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ ní ṣe ni Àṣìṣì kàn kó gba àwọn báàgì wá fún yín.
Bẹ́ẹ̀ni.
Pé òun fẹ́ gbé sọ́dọ̀ yín.
Bẹ́ẹ̀ni.
Òun lọ síbì kan.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ nínú ọ̀rọ̀ tẹ́ padà ṣàlàyé yìí, ó ń fi hàn wípé Àṣìṣì ò gbé báàgì wá.
Mo kàn yọ bí iye ìgbà tí ó ti rán mi sí àwọn ẹni tá a dárúkọ, àwọn tá a dárúkọ ni mo ṣe yọ báàgì yẹn bẹ́ẹ̀.
Ẹ ṣe ló bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Tán.
Ok.
So shrine yẹn ló máa ta àwọn gẹ́ yẹn lọ. Ibẹ̀
Ìyẹn ni Azeez máa ń tọ̀ wọ́n lọ.
Ibẹ̀ ni wọ́n ti máa ṣá gbogbo wọn, tó máa yọ gbogbo part ara wọn. As at before that time, ilé àti ó ti ní waiting buyer, àwọn babaláwo tó fẹ́ ra àwọn part yẹn. Lára eré èèyàn yẹn, ìgbà tá a lọ sí shrine ẹ̀ la fi recover jerrycan méjì yìí.
Ṣé ẹ̀rọ èèyàn ló wà láwọn jerrycan yìí báyìí?
Ẹ̀rọ èèyàn ló wà ń bẹ̀. Ó máa ń ta.
Áàkì tí wọ́n fi gé e lélẹ̀. Allahu Akbar.
Ẹ̀rọ èèyàn ló wà ń bẹ̀.
Àwọn wo ló wà nù kòkò yìí?
Kòkò tó máa fi ń sun orí.
Allahu Akbar.
Ẹran èèyàn náà ló wà nù.
Ẹ̀rọ èèyàn ló wà ń bẹ̀ náà.
Allahu Akbar.
Àwọn tó ń rùn nìyẹn ló yẹ fi bomú.
Èwo ló wà nínú àwọn ilé báyìí?
No, last one tó tàfẹ́ léyìí. Bàbá olúwo yìí.
Ètò tà fólúwo lé.
Olúwo tó fi ṣoṣo lẹ̀.
Ṣé òun lélẹ̀?
Owó yẹn.
Lélẹ̀. Ẹ̀yà èèyàn ló fi ṣe lé báyìí.
Orí èèyàn lẹ wò yẹn.
Ah, Allah.
Ẹ bá máa get real truth, ẹ máa bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn olórí.
Ok, ṣé gbogbo wọn jọ ń ṣiṣẹ́ pọ̀ ni?
All these one of them are the same syndicate.
Allahu Akbar.
800,000 to find the items.
He said there is cow, There is sheep.
So he didn't mention human parts Okay.
at all.
But at what point did you get to know that human parts is involved?
That's this is the I'm getting close to that. So when we get to the info, he say he's looking for items. So
Okay, so you rented that place?
Kí lorúkọ yín, sà?
Orúkọ mi ni Yusuf Jamiu.
Ọmọ olùkọ́ ni yín?
Ọmọ Abẹ́òkúta.
Apá abọ́lá Abẹ́òkúta?
Ọ̀dẹ́dá.
Ọ̀dẹ́dá.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ wo lẹ́ ń ṣe?
Iṣẹ́ wòlíì.
Ìlú wo lẹ ti ń ṣiṣẹ́ wòlíì yẹn?
Èkó.
Apá abo l'Ékòó?
Ìjẹ̀gùn.
Ìjẹ̀gùn. Láti sọ bí ọdún mélòó tẹ́ ti wà lẹ́nu iṣẹ́ wòlíì?
Bí 20 ọdún sẹ́yìn.
20 ọdún sẹ́yìn. Kí làwọn oríṣiríṣi iṣẹ́ wo lẹ ṣì yàn láàyò nínú iṣẹ́ wòlíì?
Kílẹ̀?
Irú àwọn iṣẹ́ wo lẹ yíyàn láàyò nínú iṣẹ́ wòlíì?
Tí mo yàn láàyò kò yé mi tó ti mọ̀.
Fún àpẹẹrẹ, àwọn kan máa sọ pé àwọn ń ta àwọn ṣèràpadà ni àwọn kan ṣe.
Máa ń ṣe ìràpadà, máa ń ṣiṣẹ́ ìṣẹ́gun, so máa ń ṣètúsílẹ̀ gan.
Kí ló ṣẹlẹ̀? Kí ló gbé délé wẹ̀rán?
Tó gbé mi délé ìwé ni pé mo mọ ọmọkùnrin kan tí wọ́n ń pè ní Àjàgóra. Ó wá ṣọ́ọ̀ṣì mi, wá ṣe wàásù lọ́dún yẹn lọ́hùn. Wọ́n tó wá sọ fún mi pé bọ́ ṣe ń gbórúkọ mi pé ó yẹ kí n ti lọ ju báyìí lọ. So gbà lọ́wọ́ pé ó yẹ kí n ti lọ ju báyìí lọ, wọ́n á fi ní kí n yọjú sóhun. Gbà mo wá fi dọ́dọ̀ ẹ̀ lọ́sọ̀ ń pa kí n gba nǹkan yìí lọ́jọ́ yẹn lọ́hùn. So ló wá di pé ó wá sọ pé kí n wo ọmọkùnrin tó wà lọ́hùn tó ń pè ní Àṣìlá yẹn.
Ìyẹn lè tó gbé nǹkan sórí bàbá tó ń fi máìkì sọ́wọ́ ẹ̀ lọ́kàn yẹn.
Ẹ bẹ́ẹ̀ ni, pé kí n wo máa lókè wá ní tí bá ti fẹ́ ra nǹkan pàtì pé kí n máa pè é. So níjọ́ kan mo dẹ̀ ní ₦10,000, mo dẹ̀ ní kó ta ẹran fún mi.
Orí ẹran wo?
Ẹran ẹyàn. So lẹ́yìn ìgbà yẹn
Apá abo lẹ́ra nínú ẹran yẹn?
Mi ò mọ tó ta.
Ó kàn gún náà fún yín?
Ẹ Ẹ kọ́ ọ̀hún fún mi.
Ó kàn gún náà.
So now, ǹjẹ́ lè wá sọ fún ní nínú ọjọ́ 1 oṣù kẹjọ, ọjọ́ 1 oṣù kẹjọ, pé ọ̀rẹ́ òun sọ pé òun fẹ́ ra orí. So àtọwọ́ máa wọ pé ṣé kíní ilé ṣe kíní ó lè rí. Wọ́n wá pè é lọ́jọ́ yẹn pé báyìí ká ẹni sọ pé báyìí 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 o, ó wá ní ó máa gba ₦600,000. Wọ́n á lókè pé wọ́n á sọ fún pé ó sọ pé ó máa gba ₦600,000, wọ́n á sọ pé ₦300,000 ló ní. Wọ́n á lókè pé kó send 150 sí mi. Kò ní èrò ọkàn mi pé mo fẹ́ ná owó ẹ̀yìn ọ̀tẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ lẹ́mí ẹ sọ mi pé kí má ná owó yẹn o, pé kí n send ẹ̀ padà sí Àṣìlá. Gbogbo èrò ọkàn mi, bọ̀bọ̀ tó wà lọ́hùn ẹ̀, gbogbo èrò ọkàn mi pé wọ́n fẹ́ dán ó máa ná owó yẹn. Ọ̀tẹ̀ mi sọ pé kí n ṣáà máa wò ó. Ṣe wá send owó yẹn sí i, ó ṣe wá dijọ́ kejì, ó wá ní kí n send address sí àwọn. Bó ṣe wá lọ ní mi ò síbẹ̀. Ṣùgbọ́n tó wá dijọ́ kẹta, dijọ́ kẹrin, wọ́n á rí i pé ah, ohun tó ṣẹlẹ̀ yìí ó ní agbára. So bí ẹnìkan ṣe wá pè mí pé wọ́n ti gbé Àṣìlá, wọn ní kò sí bó ṣe máa jẹ́, Ọlọ́run ṣe kí ni.
Ẹ̀dùn nínú ọ̀rọ̀ tẹ́ sọ tẹ́lẹ̀, ẹ ní ọjọ́ kẹjọ oṣù kílẹ̀ pé?
Oṣù kínní.
Ọdún tá a wà.
Ọdún tá a wà yìí ní ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀, ní ọ̀rọ̀ tó gbé wá débẹ̀ ìṣẹ̀lẹ̀.
Wọ́n lè tán sẹ́ẹ̀dọ̀ owó sílẹ̀ wá ní wọ́n ti gbé Àṣìlá.
Ẹ̀ so meanwhile, ìgbà tí wọ́n á pélé, mo wá sọ fún un. So later wọ́n á rí pé wọ́n ti gbé eléyìí.
Ìyẹn bàbá yẹn? Kí lórúkọ yẹn?
Olúwo Mandela.
Olúwo Mandela.
So ìgbà tó wá lọ gbé eléyìí, eléyìí ló wá ní kó wá.
Ẹ jẹ́ bèrè bèrè kan kó tó di wípé wọ́n gbé Àṣìlá.
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ti gbé orí yẹn fẹ́yìn?
Èmi kọ́ lọ.
Ta ló gbé fún?
Ọ̀dọ̀ ẹ̀ náà lọ ti.
Wọ́n ti
Pé mi ò mọ̀, mi ò rí rárá.
Ẹ̀yin ò rí?
Mi ò rí rárá, mi ò rí rárá.
Ṣùgbọ́n ẹ̀yin lẹ bá wọn ṣe alárèrè.
Ẹ pé mo mọ̀ nǹkan tí ó tèmi níbẹ̀ tí.
Ó yá, lẹ́yìn ìjọ tẹ́ sọ wípé ẹ fún wọn ní 10,000, ẹ ra báńṣì díẹ̀ ní ọwọ́ ẹ̀, ìmí ìwò lẹ tún ti rà tó ló ti sọ àwọn ọ̀rọ̀ kan bẹ́ẹ̀?
Ẹ méje ẹ náà ní ẹ mẹ́ta.
Ó yá, àwọn mẹ́ta yẹn, báwo ló ṣe jẹ́? Kí lẹ rà? Gbogbo ẹ̀ ló ti sọ náà kọ̀ọ̀kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ẹran ẹ náà ni mo rà.
Ṣe lẹ́ẹ̀mẹ́ta?
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn yẹn ńkọ́?
Kò sí nǹkan kan.
Lẹ́yìn ilé ìtẹ́ mú fún wọn, ìta lẹ tún introduce sí?
Irọ́, mi ò introduce èèyàn sí rí.
Okay, this
Mi ò introduce èèyàn sí rí.
Ọ̀yá, kí lórúkọ yín sà?
Peter Olúwa ló lè ṣe.
Peter Olúwa ló lè ṣe.
Bẹ́ẹ̀ni.
Ọmọ olúbo ní?
Ọmọ Oǹdó.
Ọmọ Oǹdó, ṣé Oǹdó lẹ́ ń gbé tẹ́lẹ̀ tẹ́lẹ̀?
Ẹ Oǹdó ni mo ti wá sí Ìbàdàn.
Rárá, nígbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀, ṣé Oǹdó lẹ́ ń gbé àbí ìpínlẹ̀ Ògùn?
No, Ìbàdàn.
Ìbàdàn. Sáìdì oníbàdàn.
Ìlú Àpáta.
Iṣẹ́ ìgbọ̀ngàn lẹ́yìn láàyò?
Ìránṣẹ́ Ọlọ́run ni mí.
Ṣọ́ọ̀ṣì wo, kí lórúkọ ṣọ́ọ̀ṣì yín?
Careness.
Kílẹ̀ pé?
Careness, Careness. God has done it.
God has done it.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ fún mi ní full address ibẹ̀ yẹn.
Ẹ tó bá ti ń lọ sílùú Àpáta, tó bá ti dé Àpáta bus stop, a máa gbé ọ̀kadà pé à ń lọ sí Àríṣe power line. Bẹ́ẹ̀, ibẹ̀ ni ṣọ́ọ̀ṣì yẹn wà.
Àwọn iṣẹ́ wo lẹ́yìn yàn láàyò tẹ́ máa ń ṣe gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run?
Àjíǹrere ni máa ń yàn láàyò láti kí n máa wàásù lásán ni mo ń ṣe.
Báwo ló ṣe wá ṣẹlẹ̀ tọ́rọ̀ orí 400,000, 600,000, 300,000 ṣe jẹ́?
Ọ̀rọ̀ àkóbá ọ̀rẹ́ ni, ọ̀rẹ́ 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 ni. Mo ní group tí mo dá sílẹ̀, so ibẹ̀ ni Olúwo Mandela wà, ìyẹn arákùnrin tó dé cap blue yìí.
Tó pupa yìí.
Bẹ́ẹ̀ ni. So òun ló béèrè lọ́wọ́ mi pé.
Group wo ni? Sórí WhatsApp, sórí Facebook ni àbí?
WhatsApp lásán ni, WhatsApp lásán ni.
Lásán ni. Báwo ni nọ́mbà Olúwo ṣe dé ọ̀dọ̀ tí tẹ̀bí àdẹ̀sí kúrò?
Ẹ a ti jọ wà lórí platform kan rí tí ẹnìkan dálẹ̀ láti ìlú Abidjan.
Kí ló ṣe lórí platform yẹn?
Just WhatsApp group ni, ká kàn máa fi mara, ká máa fi kíra ni. So ìgbà tí òun náà wà lórílẹ̀‐èdè Nàìjíríà ni mo ṣe wá mú nọ́mbà ìsọdọ̀ tèmi, tá a ṣe wá jọ ń sọ̀rọ̀. So mi ì dẹ̀ rí sójú, mi ì rí sójú rí. So òun ló béèrè pé òun fẹ́ part ènìyàn, pé òun fẹ́ lò fún oṣólẹ̀ owó. Mi ò dẹ̀ mọ ibi tó ti lè get. So due to pé arákùnrin yìí sọ pé ẹnìkan wà lẹ́kọ̀ọ́ rí, so nílùú Èkó ní Àtàn, pé ó máa ń get kinní yẹn, ó ti sọ fún mi rí tẹ́lẹ̀ rí pé arákùnrin yẹn máa ń get. So ni mo wá send message voice ẹni yìí sí pé lóun fẹ́ nìkan báyìí o. So ẹni wá send message sí ọ̀gbẹ́ni tó wà lápá àwọn ìtàn pé láṣẹ là ìyẹn dẹ̀ ló lè bá wọn, wọ́n dẹ̀ negotiate owó, wọ́n dẹ̀ sọ̀rọ̀ owó. So voice tí ó bá ti ń gbé wá lèmi forward sí mi ò, èmi ò sí níbi tán ti pànìyàn o, mi ò sí níbẹ̀.
Ṣùgbọ́n ẹ̀yin lẹ ṣe atọ́nà bí àwọn méjèèjì yẹn ṣe mọ
Má ṣe mara, bẹ́ẹ̀ ni.
Nínú iṣẹ́ ìwádìí, èèyàn mélòó lẹ ti fi mọ, lẹ ti fún bàbá yìí?
Rárá o, rárá o, rárá o. Olójókòó mi ìfẹ́ èèyàn kankan wọ́n rí.
Mélòó lọ ti fún yín?
Irọ́, ẹ̀hún kan mi ò fún léèyàn kankan rí.
Bẹ́ẹ̀ ni.
Mélòó lẹ wá padà fún àṣelà fún orí tẹni kọ́ bá yín wá lọ́tẹ̀?
Èmi kọ́ lèmi sanwó, mi ì mọ̀ pa ẹni náà jọ negotiate ọ̀rọ̀ owó, mi ì mọ̀ pa owó.
Èló ni wọ́n sọ létí yín fáwọn fún wọn?
Ẹ ó dẹ̀ sọ, ó dẹ̀ ní kí wọ́n ẹni pé kó má kan nàbà wá wá transfer ₦150,000.
Sí.
Bẹ́ẹ̀ ni sà.
Báwo náà dẹ̀ wọ́n ṣe rí orí gbà ṣe mọ bọ́ ṣe rí orí gbà ṣe wọ́n dẹ̀ ṣàlàyé fún yín?
Ẹ wọ́n ṣàlàyé inú ọ̀dọ̀ ẹni yẹn, ọ̀dọ̀ àṣelà yẹn, first man yẹn, man tó wà lókè lọ yẹn.
Àṣelà ilé tó jókòó sákọ̀ọ́kọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ ni wọ́n ti ṣiṣẹ́ yẹn, ẹni yẹn ló set everything simple.
Ibẹ̀ ni òun ti wá gba orí yẹn.
Ẹ tó fi jó iṣẹ́ yẹn, òun kọ́ wọn láti gbé lọ o.
Wọ́n ti gbé yẹn lọ.
Bẹ́ẹ̀ ni.
Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí?
Peter Olúwa ló lè ṣe.
Ṣé ìlú Ìbàdàn náà ti gbé yín wá sí bíbá yìí?
Bẹ́ẹ̀ ni.
Kí ni àwọn eléyìí ń ṣe lẹ́lẹ̀, kí lẹ fi ń ṣe?
Ọṣẹ ọṣẹ ni.
Iṣẹ́ eléyìí tí ó dàbí kọ́tà bí nǹkan tí mo wé ni mo béèrè o.
Ẹ wo, ṣé ẹ mo gbà lọ́wọ́ ọmọ kan níjọ́ ẹ̀, mo rí ọmọ yẹn tó fi kíni ẹ̀ ṣe, mo wá gbà ní ọwọ́ ẹ̀, mo wá fi sí bí kan pé bó ló ti rí kíni, so wá ní òun lòun ni mo ṣáà gbà lọ́wọ́ ẹ̀, mo wá fi tọ́jú ẹ̀ síbi tí wọ́n ti rí inú ilé yẹn.
Èwo lélẹ̀ tó wà nílẹ̀ yìí?
Ṣe lè?
Tí ó ní àgbélébùú lára ẹ̀.
Ẹ̀yà máa fi ń ṣàtọ̀nà ni.
Kí ló ń jẹ́ àtọ̀nà?
Mo máa fi ń béèrè nǹkan.
Báwo lẹ ṣe máa ń lò?
Máa gbé sọ́wọ́, máa béèrè pé
Ṣé lè ṣe àpẹẹrẹ ẹ̀ka wò?
How did you get to that stage? You approach somebody to buy.
Ok, àwa yí àbí?
Bẹ́ẹ̀ni.
So how come you buy this soap like that? Has
Èwo ni àwọn eléyìí tí mo wò lẹ́lẹ̀ kiri?
Ọṣẹ ni.
Ọṣẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ foríjì mi, ṣe bí pásítọ̀ lẹ pè yín, lẹ pera yín àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ máa ń lo àwọn ọṣẹ báyìí àbí? Kí làwọn eléyìí tó wà nílẹ̀ yìí wà fún? Ẹ fi sẹ́yìn àwọn dúdú dúdú tí mo Aṣínà.
Ọṣẹ aṣínà ni. Ọṣẹ. Bẹ́ẹ̀ni.
Àwọn eléyìí ńkọ́, eléyìí tí wọ́n dì ní òwúlẹ́gbẹ̀ẹ́ yẹn?
Bíi pé téèyàn fẹ́ bí awórò awórò.
Àwọ̀rò. Eléyìí ńkọ́?
Ewu.
Ṣé ṣẹlẹ̀ lẹ́ ń gbà bí? Kí ni ó wà nù ẹ̀?
Ẹ̀bù.
Ok. Ó yá, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe bára yín lórúkọ báyìí, báwo ni pẹ̀lú ìbá ní, how do you feel about this?
Ah, òun ṣe ni mo ti mọ̀ pé ayé mi ti bàjẹ́. Ìní ìkọ́ ni mo ti mọ̀. Ọjọ́ tí kinní ẹ̀ gangan ti ṣẹlẹ̀, wọn ò tí ì gbé mi tí mo ti mọ̀ pé nǹkan ti ṣe mí. So gbàmọ́ yẹn wá dé station, torí tí n bá sá kádàrá mi bàjẹ́, kí n kúkú dúró fèsì ogun mi, mo fi dúró.
Ọ̀bẹ eléyìí tí mo wò lẹ́gbẹ̀ẹ́, báwo ló ṣe jẹ́?
A máa fi ń gé nǹkan nu ilé ni.
Nǹkan bíi kí ni ẹ̀?
Bí wọ́n bá fẹ́ bá bẹ́ apẹran àbí ẹja.
Kí ni orúkọ yín?
Tósìn.
Tósìn kí ni?
Akínwùmí.
Akínwùmí. Ẹ tó ọmọ ọdún mélòó báyìí?
20 years báyìí.
20 years. Ọmọ ìlú bo ni yín?
Ọmọ Gbògílà ni mí.
Ọmọ?
Gbògílà. Gbògílà.
Gbògílà lábẹ́ ní ọ̀nà Abẹ́òkúta àbí? Iṣẹ́ wo lẹ ń ṣe?
Mo kọ́ṣẹ́ lọ́dọ̀ Olúwo Mandela ni. Iṣẹ́ babaláwo.
Ta ló ń jẹ́ Olúwo Mandela? Ṣé láti tó wà lẹ́gbẹ̀ẹ́ yín?
Bẹ́ẹ̀ ni sà.
Òkè ìbẹ̀lẹ̀ tí ń kọ́ṣẹ́ babaláwo.
Bẹ́ẹ̀ ni mà.
Á ti tó bí ọdún mélòó tẹ́ ti ń kọ́ṣẹ́ babaláwo ń bẹ̀?
2 years báyìí.
2 years. Kí ló gbé délé wéran?
Àwọn ni wọ́n tó bá ti ń jó nǹkan, tó bá ti ń jó nǹkan, èmi kàn máa ń koná sí mi mọ̀ nǹkan tó wà ń bẹ̀. Tó bá ti wọ́n máa ní kí n máa koná mọ́, mi mọ̀ nǹkan tó wà nínú nǹkan yẹn, kàn máa ní kí n máa koná mọ́, kí n máa koná mọ́. Ìgbà tí mo kàn dẹ̀ rí pé lẹ́yìn iṣẹ́ yẹn tán, ọlọ́pàá dẹ̀ wá dé, wọ́n dẹ̀ kó wa, mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ sọ nǹkan fún mi.
Ṣé òní lẹ ti ń jó nǹkan tẹ̀ ń koná mọ́, tẹ̀ mọ̀ nǹkan tó wà nínú ẹ̀ àbí ijó ẹ̀ làkọ́kọ́?
Ìjọ́ tí a jó nǹkan yẹn, ìjọ́ yẹn làkọ́kọ́ tí mi mọ̀ nǹkan tó wà nínú ẹ̀. Tó bá dẹ̀ fẹ́.
Ẹ ṣe sùúrù. Ẹni tẹ bá ń jó nǹkan, ẹ mọ̀ nǹkan tó wà nínú ẹ̀.
Ẹ mi mọ̀ nǹkan tó wà nínú ẹ̀.
Ṣé tíjọ́ ẹ̀ làkọ́kọ́ ní àbó tí máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀?
Tíjọ́ ẹ̀ làkọ́kọ́.
Tí ẹ ò rí nǹkan tó wà ní ẹ̀kẹ́ tó máa jó.
Bẹ́ẹ̀ ni sà.
Ó yá, tẹ̀síwájú.
Ó dẹ̀ ìgbà tó dẹ̀ tá dẹ̀ jó nǹkan yẹn tán, mo dẹ̀ wọ́n dẹ̀ lọ fún ara náà lọ. Wọ́n jẹ́ kí wọ́n kọ́ fún ara náà lọ náà parí ètò yẹn. But àwọn nǹkan tó máa ń jó lójú tèmi bí orí odi ẹyẹ, orí ẹyẹ ni kó jó, wọ́n máa pẹ̀lú ẹsẹ̀, wọ́n máa ní kí n gbé kaná, máa dẹ̀ gbé kaná, wọ́n máa dẹ̀ tún lọ, máa dẹ̀ gbé fún wọn, mi ò dẹ̀ mọ̀.
Tí èèyàn bá gbé nǹkan kaná, èèyàn á ṣì wò pé ṣó ti jiná, ṣó ṣe kinní kan. Nígbà tí wọ́n gbé nǹkan síbẹ̀ tẹ́yìn kò náà mọ̀, ṣẹ́yìn ò ṣì wò ni?
Wọ́n ní kí n má ṣe àwọn èyí tó ń jó yẹn wò. Ìgbà tí mo fi kọ epo para yẹn, tí mo fi kíní para yẹn, wọ́n ní kí n má fọwọ́ kàn, àwọn náà lọ fún ara wọn. Mi ò mọ̀ nǹkan tí ó wà nínú ẹ̀.
Òyà ìgbà tó ọlọ́pàá wá dé, báwo ló ṣe wá kàn yín?
Ìgbà tó lọ béèrè nǹkan kan lọ́wọ́ tèmi, wọ́n kọ́ béèrè Olúwo Mandela. Mo dẹ̀ sọ pé Monday Samuel kọ́ ní kó nǹkan, mo dẹ̀ ní wà nílé. Wọ́n dẹ̀ ní ká wọnú mọ́tò.
Àwọn òbí yín kọ́ sọ́mọ̀ pé ti wà bí báyìí?
Mọ́ èmi ò mọ̀, wọn tí mọ̀ báyìí. Wọ́n wà nílé opó, mọ́ èmi ò mọ̀.
Wọ́n wà nílé Àwọn ẹbí yín wo ló wà mọ̀ pé ti wà lélẹ́wẹ̀rán?
opó. Kò sí ẹbí kankan tó sì mọ̀.
Ta ló mú yín lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ Mandela?
Mọ́ èmi ló ní kí n wá sí kí n kọ́ṣẹ́ lọ́dọ̀
Ló ní kí n lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ Mandela. Á dẹ̀ ti tó bí ọjọ́ mélòó lẹ ti wà lélẹ́wẹ̀rán báyìí?
Mo ò ka o.
Yàtọ̀ sí pé kọ́ṣẹ́ aláwo, ṣẹ́ lọ ilé ẹ̀kọ́?
Mo lọ school but mi.
School wo lẹ lọ?
Òkè Ńlá Primary School.
Ṣé ẹ ti ṣe tán bẹ̀, ṣe ṣe secondary school tán?
Lọ primary school nígbà tí mi mọ̀ ọkàn ni mo ti lọ kọ́ṣẹ́, ìgbà tí mo rí pé mi mọ̀ ọkàn.
Lẹ ṣe kọ́ṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Nínú àwọn iṣẹ́ tí wọ́n wá kọ́ yín yẹn, bí oríṣi iṣẹ́ bíi mẹ́ta méjì wo ni wọ́n ti fi lé lọ́tẹ́ pé part èèyàn lè máa lò láti lè
Nǹkan tí wọ́n kọ́ mi ni kọ́kọ́ mi nífá tí màá máa kí ifá, nǹkan tó kọ́ mi nìyẹn. Lẹ́yìn nǹkan lẹ́nu kí n gbewé ẹ̀rọ, kí n lọ jẹ́wé làpálàpá funfun, làpálàpá pupa, kí n gbewé ẹ̀rọ. Nǹkan tó máa ń sọ fún mi àfi kán jó ẹyẹ bí ẹyẹ ilé, bí àwọn ẹyẹ yẹn kán jó lójú mi. Wọ́n kọ́ lè jẹ́wé ajílẹ̀ lórí kán ní kí n lọ jó.
Ṣé nǹkan tẹ̀ ń sọ ni wípé wọn ò kọ́ yín ní iṣẹ́ bóyá èèyàn lo part èèyàn àbí bẹ́ẹ̀?
Wọn ò kọ́ mi iṣẹ́ rárá, wọn ò tiẹ̀ fi hàn mí rárá.
Ẹ̀yin mọ̀ pé wọ́n máa ń ṣe.
Wọn ò ṣe lójú mi, tẹ́ mo tí wọ́n pé wọn ò ṣe lójú mi rí. Wọn ò dẹ̀ sọ ọkọ fún mi pa ẹ̀rí.
Kí lórúkọ yín lẹ́ẹ̀kan sí?
Tó ṣe Akínwùmí mà.
Kí lẹ fẹ́ kí ìjọba ṣe fún yín?
Kán ṣàánú mi ní báyìí, kán ṣàánú mi torí ìmọ̀ ọkọ̀ ń pa ẹ̀ o.
Kí lórúkọ yín?
Samuel Monday.
Kí lẹ pé?
Samuel Monday.
Iṣẹ́ wo lẹ ń ṣe?
Iṣẹ́ babaláwo náà ni.
Ẹ sọ̀rọ̀ sókè.
Babaláwo náà ni, babaláwo.
Ìlú wo lẹ ń gbé?
Ifọ̀.
Èmi ò gbọ́ nǹkan tí.
Ifọ̀, Ifọ̀.
Ifọ̀.
Yeah.
Kí ló gbé yín délé wẹ̀rọ?
Mo ra orí èèyàn lọ́wọ́ àṣelà ni.
Á ti tó bí oṣù mélòó tẹ́ ti máa ṣe là, bọ́dún mélòó tẹ́ ti máa ṣe là?
Mo ṣẹ̀ mọ́ ní January ọdún yìí ni, on the 9 January.
Ta ló mú yín mọ àṣelà?
Pásítọ̀ tó wà ń bẹ̀.
Ṣé lè tó wà nǹkan lábẹ́ ètò wọ funfun?
Tó ń wọ funfun.
Ló mú yín mọ àṣelà?
Bẹ́ẹ̀.
Ó yẹ ṣàlàyé fún mi báwo ni process yẹn ṣe dé látòkè délẹ̀.
Mo contact pastor yẹn pé mo need orí ni. So wọ́n wá ṣáà bá mi contact, mo ṣáà mọ̀ pé wọ́n contact àṣelà. So Àdẹ̀jọ mo wá lọ ọ̀dọ̀ Àṣelà, òun mo ṣe wá lọ ra orí yẹn tí mo fi jó iṣẹ́ yẹn.
Wọ́n ní ọ̀dọ̀ àṣelà ni ẹ ti pa èèyàn yẹn lẹ́tẹ̀ ti gba orí yẹn. Báwo ló ṣe jẹ́? Ṣàlàyé.
No, mi mọ bí mo kàn ṣáà rí pé ó gbé orí jáde ni, mi mọ bó ṣe jẹ́.
Ó túmọ̀ sí pé nǹkan tẹ̀ ń sọ ni pé wọ́n ti pákẹ́ ẹ tó débẹ̀.
Èmi kàn tiẹ̀ rí nínú bákò ni.
Wọ́n sọ wípé ẹ wà lórí ìdúró ńgbà tí wọ́n ṣe.
Ah, no, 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 ó kàn bá mi gbé jáde, ó gbé jáde ní ẹ̀gbẹ́ kan nínú ilé ẹ̀, ní ẹ̀gbẹ́ ilé ẹ̀ ni.
Ẹ yẹ tẹ̀síwájú.
So a dẹ̀ fi mo fi wá jó iṣẹ́ yẹn.
Ibo lẹ ti jó?
Ilé Àṣelà ni.
Ilé àṣelà lẹ ti jó iṣẹ́ yẹn?
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ tẹ́jọ́ yẹn dà?
Òun rẹ̀ nìyẹn.
Òun lélẹ̀.
Ẹ̀.
Èèyàn mélòó ni wọ́n ṣe? Ó dà pé méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lé dàbí kan náà ni.
Ẹyọ kan ni.
Èwo nínú méjèèjì?
Ẹyọ kan eléyìí.
Ṣé tiwájú yìí?
Ẹ̀.
Òun ni orí èèyàn lẹ fi jó báyìí.
Ẹ̀.
Eléyìí kọ́, báwo lélẹ̀ ṣe jẹ́?
Kò sí nǹkan ni, wọ́n kàn gbé yẹn.
Wọ́n kàn gbé yẹn ní ilé nǹkan tó wà náà tó kú sílẹ̀ yìí.
Ọṣẹ ni.
Ọṣẹ ni.
Ẹ̀.
Ẹ jẹ́ kí kinní yẹn yé mi dáadáa o.
Ọṣẹ ló wà níbẹ̀, ọṣẹ nìyẹn.
Ọmọkùnrin yìí sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Ó ní nígbà tí ẹ̀ ń jó eléyìí tí wọ́n fi wá kó yìí.
Ẹ̀.
Ìpínlẹ̀ ní kò má fọwọ́.
Ẹ̀, mo ní kó má fọwọ́
Ṣé ẹ kóun lọ sọ́dọ̀ àṣelà ni?
Ẹ̀, àjọ lọ bẹ́ẹ̀ ni.
Ẹ jọ sọ́dọ̀ àṣelà ni?
Bẹ́ẹ̀ ni ẹ̀.
Ṣé ẹ ti máa ṣe là tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí?
Mo ṣẹ̀ mọ́ ní on the 9.
Ẹ dẹ̀ kúrò ní etí ilẹ̀ lọ sílé àṣelà.
Ẹ̀.
Lọ jó orí ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Yàtọ̀ sí bí ẹ̀yin ṣe ti ríra rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀?
Àti àmì ìrírí sẹ̀ lẹ́yìn ọjọ́ yẹn náà ni.
Báwo lọ́wọ́ ọlọ́pàá ṣe wá tó yín gbà ó? Báwo ló ṣe ṣẹlẹ̀ gbogbo? Ṣé lẹ́yìn tẹ́ kúrò bẹ́ẹ̀ dàbí tẹ́ ti ń jó lọ́wọ́?
Lẹ́yìn tá a ṣe tán, mo kàn rí ọlọ́pàá ní on the 2 ni.
On the 12 oṣù wo?
On the 2, on the 2 February.
On the 2 February.
Bẹ́ẹ̀ ni.
Ó yá, mò ń bọ̀.
Ẹ̀gbọ́n yẹn mú wa bá a ṣe débí báyìí nìyẹn.
Ló jẹ́ ká ẹ débì.
Bẹ́ẹ̀ ni.
Láàárín èmi àti yín, ìgbà tẹ́yìn sọ pé ẹ fẹ́ ra orí èèyàn, kí ni èròǹgbà yín?
Mi ò mọ̀ pé oníyẹn ni. Èmi rò pé tí wọ́n máa lọ wú ní èmi ṣe bí. Mi mọ̀ pé Èmi rò pé ìtàn lọ wú ni, mi mọ̀ pé wọ́n lọ pa èèyàn ni.
Pé kí ni? Ìgbà tẹ́yìn dèdè bẹ́ẹ̀ tí wọ́n gbé fún yín tẹ́rí pé wọ́n pààyàn ni, kí lẹ ṣe?
Àwọn bá mi dà á sínú ìkòkò ni, a dẹ̀ bẹ̀rẹ̀ sí ní jó.
Ọmọ tí ó kúrò nílẹ̀ wọ́n sọ wípé iṣẹ́ ìṣègùn lòun kọ́ lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ìyá òun ló mú òun wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣàlàyé kí ló wà láàrin ẹ̀ àti ìyá ẹ̀.
Kò sí nǹkan.
Níbo lẹ ti mọ̀ ìyá ẹ̀ rí?
Mi ò mọ̀ yẹ́, ó kàn máa ń kọjá níbi ọ́fíìsì ọ̀dọ̀ mi.
Ló wá fi mú wá kó wá.
Kó wá kọ́ṣẹ́.
Lásìkò bí oṣù mélòó tó ti wà lọ́dọ̀ yìí?
Àìtó 2 years.
2 years. Orú iṣẹ́ ìwò lẹ ti fi ẹsẹ̀ ẹ̀mọ̀ tẹ́ ti fojú ẹ̀ mọ̀ pé
Mi ì fi mọ, mi ì fojú ẹ̀ mọ̀ kankan rárá.
Bó lẹ́yìn tí wá délé ìtẹ̀ ṣe?
A kàn rí online náà nínú àwọn group tá à ń ṣe.
Ẹ bàbá yẹn sọ pé òun ti pàdé nínú group kan rí tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ̀, nínú àwọn group tá à ń ṣe náà ni.
Ṣé nínú àwọn group yẹn náà lẹ ti ń ráwọn oríṣiríṣi àdìsí iṣẹ́ bẹ́ẹ̀ yẹn?
Ẹ̀.
Kí lórúkọ group yẹn?
13 Disciple. 13 Disciple.
13.
Mo ti gbàgbé orúkọ group alákọ̀ọ́kọ́ yẹn, mi ì rántí mọ́ torí mo ti kúrò mẹ́. 13 Disciple.
13 Disciple.
Ẹ̀.
Nígbà tí ta ló ní gbogbo àwọn kẹ́gbẹ́ lè tí wọ́n ní wọ́n kó?
Àṣelà lónìí.
Àṣelà lónìí.
Ẹ̀.
Kí lẹ fẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá ṣe báyìí?
Kán dáríjì wá náà ni.
Àbí kí sọ pé kí lẹ fẹ́ kí Ìjọba dáríjì?
Kán dáríjì wá náà ni. Bẹ́ẹ̀ni, kán bójú àánú wò wá ni.
Ìyàwó yín kọ́?
Ó wà.
Ibo ló wà?
Ó jáde, kò sí lára.
Ọmọ yín kọ́?
Wọ́n wà.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.